Star. Ẹ jọ̀ọ́ o, ẹ má skip ad o. Ẹ ní sórí ibú, ẹ ní mórí ibú sọ ẹnu. Àti lọ àti dé o. Ẹ jẹ́ á tún continue láti máa ganu sí. Ẹ bá wa share fídíò wa tẹ́ ẹ bá tẹ̀ fún one star. Moving on, mo rí comment kan. Phoebe Solly, God bless you for this. Àtọ̀dọ̀ mọ̀mọ́ Old Taker láti ń bọ̀ o. Yóò ti yé yín. Mọ̀mọ́ Old Taker. Ó ní, funny enough, Mọ̀mọ́ and her co-castigator. Mọ̀mọ́ and her co-castigator Abike over talking about her friend's baby, but it is the same act of betrayal they are committing now. First to begin with, ẹ̀yin èèyàn mi, first to begin with, bí báyìí la wà o, èmi ẹlẹ́yà Tẹ́mù lẹ́ni, ẹlẹ́yà Tẹ́mù will not be ẹlẹ́yà Tẹ́mù. Reason why I left the AJs, because I've always been a die-hard látòrí social media and the first person I love, like Kílódé, is AJ. Àwọn èèyàn tá fi create platform wa nìyẹn. Bọ́n tiẹ̀ show love sí wa, but I genuinely love her. I know there was issue with AJ and Dorcas then. I was aware. Mo ganu sí náà, a fún Dorcas jẹ́ kóbakóbakóba. But it got to a point I realized that Dorcas is pregnant. I'm like, bí ọkàn mi ṣe rí, ah, ọmọbìnrin ti lóyún, ṣàfẹ́ máa drag ẹ̀ nínú oyún ni, kò make any sense sí mi. I pulled back. Then the next thing I realized is that àwọn team tí mo ti join tẹ́lẹ̀, excuse me, mo wá realize pé wọ́n ń plan fọmọ yẹn nínú oyún. Mo wá realize pé wọ́n fẹ́ bá yọ ọmọbìnrin yìí jẹ́ nínú oyún. Mo wá realize wọ́n sọ kinní kan tó shock mi pé ìwọ náà dẹ̀ fẹ́ bímọ. Àṣeyàn tó jẹ́ pé I'm a person that I'm a spiritual person. I wonder then pé what does that mean? Tá bá tiẹ̀ ń jà lórí social media, ṣe bá kàn fẹ́ búra wa ni. Èwo ló mean pé ìwọ náà fẹ́ bímọ? Ìwọ náà dẹ̀ fẹ́ bímọ. Ọjọ́ yẹn mo ti padà lẹ́yìn àwọn mèsòrò. Tó sọ pé ayé mi kò tún ní sí nǹkan tí máa bá dé bẹ̀ mọ́. Kí lọmọbìnrin yìí lè ṣe fún yín tẹ́ fi máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé ṣóun náà fẹ́ bímọ, ẹ dẹ̀ mọ̀ pé ó wà nínú oyún, ṣe fẹ́ pa á ni? I don't understand. Like, ṣé tẹ́ bá pa ọ̀tá Dorcas lẹ́ni, how, what value ṣáyé yín sì máa ta sánsán náà ni àbí? I don't know what value tí yẹn máa add sí life yín. Ọjọ́ yẹn mo ti ṣe kí ni, mo ti padà lẹ́yìn wọn because èmi rò pé kakàn búra wa ni, kò sí, kò lọ fàáfàá, ṣe understand, as a normal person. Mọ̀mọ́ tó ń sọ̀rọ̀ lẹ́nu comment ló jẹ́ kí n sọ̀rọ̀ kátẹ́ tó bẹ̀rẹ̀ ṣó yẹn. The same mọ̀mọ́ ló ń jáde fún àwọn mèsòrò nígbà tó ń drag Dorcas nínú oyún o. The same mọ̀mọ́ yìí náà ló tún lo the things the mèsòrò said to drag Dorcas. Tí bá máa bá Dorcas jà lẹ́nìí, ẹ lọ kọ sílẹ̀. Mi ò ní máa drag ẹ̀ based on nǹkan táwọn haters sọ. I will drag her based on nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣó yé yín? I will not go and pick what the haters are saying or what has happened in the nǹkan tó ti ṣẹlẹ̀ lọ́dọ̀ ọmọ mi ẹ̀ kí náà pè fún mi Beauty World tó ti bẹ̀bẹ̀bẹ̀ tẹ́mi ti fẹ́ bọ́, tó ti fi gbogbo nǹkan lé ayé ẹ̀ tó fi bẹ̀bẹ̀, tí matter yẹn ti wà resolve. Why will I bring that matter now? Torí ẹ̀ mo ṣe ń sọ fún yín pé if you look at this whole situation, ẹ máa realize pé ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, wọn ò ní any reason to fight Dorcas, but they want to fight Dorcas. That is it. All of them, àti old taker o, àti new taker o, àti partial taker o, wọn ò ní any reason láti bá Dorcas jà, but wọ́n kàn fẹ́ bá Dorcas jà ni. There is no tangible thing. You just say the way she live her life, you just say the way she do, you just say this, you just say that about her. Torí mi mọ̀ ibi tó jẹ́ pé wọ́n ti máa ń báyàn jà tí àwọn èèyàn máa fún lówó tẹ́ tó máa bínú sí yẹn. Ìyẹn ni ò tiẹ̀ yé mi. Ẹ máa gbọ́ ọ from Aṣẹ́wó Plug. Ẹ wo show yìí máa gbá ski, ó máa gùn gan, so ẹ gbé popcorn yín ready. Gbogbo update yẹn, má worry, ẹ lè ṣe show update lẹ́ńkọ́. Èmi wà níbí tí màmá gbé fún yín. Aṣẹ́wó Plug said shop need wait. The baby that belongs to Margaret. Ṣe rántí? Ẹ jẹ́ ń gbé yín padà sí memory lane. Ìgbà tí Dorcas lóyún, bí Láyọ̀ ṣe tutọ́ sókè tó fojú gbà, kò tí ẹ̀ yé mi nǹkan tó fi ká Láyọ̀ lára.
Layo was so obsessed with the mother and the pregnancy and the baby and the hospital, the family of Dorcas, the family of the husband. Ó gbà sórí báyìí bíi pé téèyàn bá gbọ́jọ́ kú. She was so obsessed that she was looking for all the information to come for Dorcas. She was lying up and down. Do you understand? First to begin with, tẹ́ bá rántí the Christmas party tí Dorcas ṣe last ní Naija, Layo was so obsessed that she went, I don't think she went there. I think she gave these people these Google glasses tó máa ń record yẹn. But that time, that Google glasses ò tí come on. People don't know about it. So it was that Google glasses that that person wore inside Dorcas party. And the person was very, very close to Dorcas like this. And the person was recording Dorcas. Google glasses tó máa ń gbé sórí tó máa ń record tó ní mọ̀ ẹ́. And the person was recording Dorcas. As they were doing the party, Layo was updating it. That is how the obsession was. The obsession on Dorcas has been something that has been trending for a long time on this social media. Layo gave somebody, she gave an Odo Nation. Ó máa fowó bribe ẹni yẹn náà ni. She gave an Odo Nation member this Google glasses. Kò tí common bí eléyìí gbà yẹn. Kò sí anybody gan tó mọ̀ pé wọ́n fi glass record. Àbí kó jẹ́ pé recording pen yẹn. Ẹni yẹn dẹ̀ wà close mọ́ Dorcas gan. Ó lọ síbẹ̀, òun record. Bọ́n ṣe ń ṣe party yẹn náà là ń rí lórí Facebook. Là ń rí lórí Facebook. Ó ní, "You, I go finish you." Fast forward to ìgbà tí Dorcas lóyún. Layo was trying every possible best, pulling every strings, doing everything to lie to us on social media pé Dorcas ò lóyún, wípé Margaret ló lóyún, wípé Dorcas ò lè lóyún tó máa kú, wípé Margaret ló lóyún o, wípé Dorcas lied, wípé Margaret ló bímọ. Ìyẹn bí a cousin Dorcas, or I don't even know who Margaret is. Àwọn gan, but the girl is very very pretty like this. Òun àti Dorcas náà jọra díẹ̀, but she's very pretty. Ó pé òun ló bímọ, wípé òun ló ṣàbíamọ, àwọn rí lọ́sípítù nígbà kan, bóyá òun ló ní oyún, bóyá òun ló ṣe kinní kan. Kò sí bọ́ọ̀ ṣe drag ọmọbìnrin gbogbo gbà yẹn, kò sí bọ́ọ̀ ṣe drag ẹ̀yìn gbogbo gbà yẹn nígbà tó lóyún. Ẹ̀yin tẹ́ bá rántí ìgbà tí Dorcas dẹ̀ bímọ tán, tẹ́ sọ pé kò lóyún o, àbúrò ẹ̀ ló lóyún o, ó kàn wá fi wá scam àwọn èèyàn lórí social media. Kò sí wàhálà. Ṣẹ́ mọ kinní kan pa Dorcas? She doesn't come outside to be debunking. Kò sí nǹkan tó kàn. Nǹkan tó bá fẹ́ believe, believe what you want to believe. She will give you the truth. Ẹ̀yin lẹ tún máa máa doubt òótọ́. That is it. Believe whatever it is you want to believe. Moving on. So ìgbà tí Dorcas dẹ̀ bímọ tán, tí àwọn Láyọ̀ ti gbé, tí Bukky gan gbé, tí gbogbo ayé gbé, tán rò pé Dorcas ò lóyún lóòótọ́ nígbà yẹn, tó ń screenshot gbogbo ikú ẹ̀ wípé ó di fóòmù síkú ní tàfẹ́ lè rí owó díẹ̀ ló kù kan sọ pé kí Dorcas bọ́ pátá lórí live so that a lè mọ̀ bí ó lóyún lóòótọ́. Tó bẹ̀rẹ̀ sí ń parọ́ mọ́ ọmọbìnrin yẹn gbà yẹn, èmi tẹ̀ tí mọ̀ pé lóyún. Ó ní bó ṣe mí ń gbà kan báyìí tí mo rí pé kò possible kó má lóyún, kó mí bí eléyìí, kò possible. So as an experienced olóyún, you will know some things about her. A lot of things tẹ́ ẹ̀ understand ni pé most of the time Dorcas is always on filter. That is why you feel like, kí ló dé tí imú ẹ̀ ò tóbi? Torí mò ń gbọ́ mọ̀mọ́ mọ̀mọ́ sọ pé ó yẹ kí imú ẹ̀ tóbi, ó yẹ kí pimples bò lójú. Kì í ṣe gbogbo èèyàn ní mọ̀mọ́ go to school. Abáyọ tẹ fi ń gba tẹ fi ń ní admission medicine lójú oorun. Kì í ṣe gbogbo obìnrin lẹ́sẹ̀ wọn máa wú, kì í ṣe gbogbo obìnrin ní imú wọn máa tóbi. Àǹtí Dorcas gan bá tóbi, báwo lẹ ṣe máa mọ̀ ìgbà tó jẹ́ pé a ti filter ẹ̀ pa? Doesn't want you people to see her in a vulnerable situation or position so that ẹ máa crop ẹ lórí social media. Bẹ́ẹ̀ni. So she used filter a lot, and we've even seen two or three pictures of her not even using filter, and we can see the pregnancy one. Ah, every time you are seeing Dorcas, she will make up very well, she will put filter, so you will not be able to tell. Doesn't mean she's not pregnant. That is just, but we've seen when she was not using filter at the same time, what these people decided not to believe, leave them for that. Then after ìgbà tó bímọ àti wá rí ọmọ ń ṣe fẹ́ sọ pé kò lóyún, pé wá fi pé very soon tó bá ti di due date, ọmọ tó ń fún wa ní date tóun máa bímọ, month àti date tóun máa bímọ, tóun máa ṣe CS, tó tún jẹ́ ká ó carry wa along from the beginning to the end ni o. Ẹ believe àwọn èèyàn kan tún lọ sí hospital yẹn, hospital tọmọ ọlọ́mọ tí ń ṣe antenatal, wọ́n tún lọ ń wádìí kiri. Wọ́n ní àwọn ọmọ Dorcas o, àwọn pàdé yẹn kan bẹ́ẹ̀, kò mọ Dorcas o, kò Dorcas o register sí bíbáyìí. Kò sí rọ́tàn ọ̀pá, kò sí nǹkan kan tó ń pè wá sẹ́ẹ̀. Even God, if you don't know, like, tó bá jẹ́ ọ̀kan lórí social media tó máa ń tètè believe anything, wàá believe pé Dorcas ò lóyún, the way they pull that stunt. Ìgbà tó dẹ̀ bímọ, ẹni kò bímọ, aṣáàrọ̀ mọ́ àárí ọmọ o.
Ó gbọ́mọ wá sílé, ẹ̀yin lẹ tún jáde, tẹ tún sọ pé ọmọ ọlọ́mọ ni kó lọ gbọ́mọ padà. Nísìnyí ó ti tún wá bímọ, ẹ tún sọ pé kí Maggie tún wá gbọ́mọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ o. Ẹ tún wá sọ pé ó tún fi ọmọ ẹ̀ gba donation. Gbogbo nǹkan, for every step tí Dorcas bá take, it will always be a problem for this hater. Why? Because they already have a problem with her, the way she live, the way she breathe, the way she do, because ó yàtọ̀ sí tiwọn. Ṣe ti understand nísìn? Dorcas ló kéré jù láàrin wọn. Dorcas ló dẹ̀ jẹ́ pé òun ló popular jù láàrin wọn. Ẹ gbàgbé, ẹ gbàgbé. Hello, Mummy Alábọ̀dé, ẹ má bínú ma, ẹ káàbọ̀. Oh, Margaret is her sister. Really, Mummy Funke? Ah, Ọlọ́run, I did not know. I just know that they are carrying Margaret up and down then. So Dorcas, whatever it is that she do, when she have a son, they become jealous. When she's pregnant, they become jealous. When they gave her this baby registry, they clear the registry, they become jealous. When they do this one, they become, there's nothing she does. They just feel like her own version is always better than their own. She to get it. The way she do her things is better than their own. So number one, no man can be threat fún wọn. Ṣó ti yé? So they drag this girl láti inú oyún tí tó fi bímọ. They dragging up to today, the dragging still continue. So they said the baby was that belongs to Margaret. Ṣe rántí from the first time tó sọ pé sister Dorcas Margaret ló bímọ? To Dorcas sister is also olórí pàjáwìrì. Ah, so how many people gan? This son has been linked to so many people. Ṣe understand ẹ̀? They link it to Dorcas sister pé òun ló bímọ. Wọ́n tún ti link ẹ̀ mọ̀mọ́ tó ń ṣe èrè inú ayé ń sìn báyìí, tún ti link ẹ̀ pé àbúrò mummy GC ló tún lọ́mọ. Who now have the son gan? Torí Ọlọ́run báyìí, ṣé wàhálà ò ti wá? If you listen to these people, Ọlọ́run, orí ẹ̀ kàn máa dàrú. The truth is right in front of us, but they want to manipulate. Why? Because they need monetization money. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tí mò ń kà fún yín. The truth is right in front of us. She was indeed pregnant. We've seen her with nurse in the hospital. She did not even hide the hospital she was going to give birth. She did not hide the due date. She did not hide the process. She did not hide the belly. She was right in front of us every time. We saw her had her baby. We saw her come out with her baby. But you people just want to believe the lies. Nǹkan tó bá ti wù ẹ́ kó you they can hide the truth right in plain sight in front of you like this. Why? Tó o bá ti fúnra ẹ lọ́pọlọ ni. Richer than them. Yes, but she is not proud and does not talk about her riches. Gbogbo nǹkan tó ń bí yẹn, Mummy Fúnkẹ́. Gbogbo nǹkan tó ń bí wọn nú. For everything you see, tẹ́ bá lọ wọ́n sí, for everything Dorcas do, she's better. That is just it. Mama cannot pull Gen Z, she cannot pull millennial, she cannot pull all that because why? Because Mama is not relatable. Kí ni Mama mọ̀? Mama tó máa dress bíi pé kíní, you know Mama now. But Dorcas, when it comes to relatable, when she's dealing with, she know how to deal with adults, she know how to deal with children, she know how to deal with friends, she know how to deal with everybody. You understand? She's very relatable and she's richer than them. Nǹkan tó ibi tó ń fa wàhálà gangan gangan ní tí màmá ti fẹ́ parẹ́. Ọ̀rọ̀ owó náà, riches tí Mummy Fúnkẹ́ sọ ń sìn rẹ̀. Dorcas ń gba advert, àwọn èèyàn fún ní donation, àwọn èèyàn ń donate owó fún foundation. Monetization dẹ̀ wà ń bẹ̀. It's like she knows what she's doing with that monetization. Torí at one point, nígbà tí mọ̀mọ́ tí gbogbo ẹ̀ dẹ̀ close down, mọ̀mọ́ lọ sọ́dọ̀ Dorcas kó wá fáwọn ní page. Ìyẹn gan tó. They know she's richer than. Bring me the same words tó ń lò fún the VDM ló máa lò fún Dorcas báyìí pé who make money more than Dorcas lórí social media no gbogbo yín. I'm not sugarcoating it, right? It's right there. Who make money more than Dorcas lórí social media gbogbo yín? It's more than enough. Dorcas will come outside pé ẹ jọ̀ọ́, a fẹ́ dáwọ́ fẹ́yàn báyìí. Ibẹ̀ máa kún ni. People will come out in like thousands, giving her this, giving her that. Tó bá tán life báyìí, ó máa kún ni. Bẹ́ẹ̀ ni now. So it's obvious that these people, they don't even know what they are saying. The truth is right in plain sight. Téèyàn bá tiẹ̀ fẹ́ adopt ọmọ, mi ò sọ pé surrogacy o. Dorcas bímọ lóòótọ́ o. Ẹ má get it confused. This is not surrogacy, because I was seeing a comment that surrogacy ló ṣe. It's not surrogacy. She was literally pregnant. But you people just want to manipulate. Kán lè rò pé bẹ́ẹ̀ ni pé you sound smarter. Láyọ̀, you that said that kò bímọ pé ọmọ Láyọ̀, now you are now dragging her because of her son. Are you even normal? You know?
The truth is right in our side like this. These people just want to hide it in plain sight. She was forthcoming with everything. She told gbogbo àwọn girls tó ń bàjá lẹ́nu. She told them, she gave them this sonogram, àbí kí lẹ máa ń pè? Kí lóyìnbó yẹn? Ṣé mo correct? Ṣé sonogram lẹ máa ń pè? Tó máa ń ya bí kíní ọmọ yẹn. She gave them, they expose it on social media. She told Mama she was pregnant. Everybody knew she was pregnant. She was right in front of us from the day month one, month two, month three, tí tó fi dé month 8 ní àbí kíni. She told us the due date. She told us the hospital. The nurse were there. They were taking care of her, attending to her. We saw the belly move so many times. We saw the eating habit change. Ṣebí gbà yẹn náà bẹ̀rẹ̀ sí ń fi oúnjẹ dá wàhálà lẹ̀ lórí social media. Tó bẹ̀rẹ̀ sí ń gbé oúnjẹ. We all saw everything. But you people just want to ṣe kí ni? This mo sọ pé Dorcas is the master player lórí. If you think that Dorcas is the, kò yẹ kí n máa sọ gbogbo kíní tí mò ń sọ yìí tó bá yẹ yín dáadáa. If you think that Dorcas is a weak prey, ayé ẹ̀ ti bàjẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́. She always, let me tell you one thing. She always wants you to talk about her. You will not know when you start talking about her. If you don't talk about Dorcas, ta ló lè sọ nípa Dorcas ẹ̀sìn tí ò ní ní view, wàá já view nípa tó bá bu kó sọ̀rọ̀ ẹ̀ dáadáa. Òun nìkan ló ń trend. Mọ́mọ́ gan cannot pull that crowd. For the past 2 weeks lórí Facebook, gbogbo ẹgbẹ́ ni before this whole fight. Talk about Dorcas like this, you go get engagement. I swear to God, everybody. Èèyàn wo ló lè pull engagement? Mention Dorcas name, you go get engagement. Talk about Dorcas, bú àbí kò sọ̀rọ̀ sí, kò sí anybody tó lè pull ẹ̀. Ìgbà tí Ṣọlápé gan tún rí pé òun ò ní view mọ́, pé 50 something lòún wò, Ṣọlápé gan tún wá ganu síjà mọ̀mọ́ mọ̀mọ́ àti níbi wọn bí ẹ̀dá. Everybody àti old àti new, everybody ṣe kí ni? They are all here. What are they doing? They are talking about Dorcas. Hello, Mommy Lolade, welcome ma. Ah, kí leléyìí? Alert leléyìí o. The one that sent someone to take a picture in the hospital, they were the one, oh, that announced the pregnancy. Exactly, Mommy Funke. Everybody confirm òun ló, Ọlọ́run, òun ló ń gbowó jù, òun ló ní engagement jù, òun ló ní èèyàn jù. Ṣe I understand ẹ̀sìn? So torí ẹ̀ mo ṣe máa ń wọ ẹ̀yin tẹ́ fẹ́ tẹ́ rò pé Dorcas can be manipulated bí àtòrí pé kò kì í sọ̀rọ̀, ẹ̀ mọ̀ pé she's the master gamer. Why did she not talk? Ní pé ó mọ̀ pé, ah, let these people, she will give you content. Na you I need, na you go squirt. She will go give you the content. She will give you nǹkan tó ń wá yẹn, wàá rí. So she knows how to play the game. She will not come outside to be lying and be shaking nǹkan tí màmá máa parọ́ ta máa já màmá lẹ́sẹ̀kẹsẹ̀. She will come here and give you the content that you are wishing for. Ṣe bó fẹ́ o fẹ́ o fẹ́ o fẹ́ trend, she go give you. Who can do that? Who can do that on this social media? Ẹ rò pé mò ń sọ fún yín pé àwọn hater drag ẹ, wọ́n gbé jù lẹ́ni, kò possible. So ẹ sọ pé Dorcas sister is now is also olórin pàjáwìrì, then àbúrò GEC ló tún lọ́mọ. Èèyàn mélòó gan ló fẹ́ lọ́mọ yìí gan? Ẹ tún sọ pé balloon baby, surrogacy, IVF, last last, no more. Ta ni bàbá baby ní United Kingdom? Èèyàn máa jí ọmọ gbé ní 2025, 2026. Èèyàn máa jí ọmọ gbé, èèyàn tó tí gbogbo ayé mọ̀. Kò tiẹ̀ wá jí ọmọ gbé ń kọ̀rọ̀ o. Èèyàn tó fẹ́ jí ọmọ gbé kò jí ọmọ gbé ń kọ̀rọ̀ o, ó jí ọmọ gbé ń gbangba, ó dẹ̀ ń fi hàn gbogbo àgbáyé. Ọmọ yẹn pé 1 month, 2 months, ọmọ yẹn ti pé 7 months nsìn o. Ẹ̀yin tẹ̀ dẹ̀ ń wá díẹ̀, tẹ̀ ń tú díẹ̀, ọlọ́pàá ò dẹ̀ mú pé àjọmọ̀gbé nìyẹn. Just imagine. Òun kọ́ ló lọ́mọ, òun ló lọ́mọ, àlùjọ ló lọ́mọ, àbúrò mummy GC ló lọ́mọ. Ó ti ta ni bàbá baby ní tẹ́lẹ̀, ta ni màmá baby yìí sí mọ́? If confusion was a person, ọmọ ẹ̀gbọ́n dá yín ríboríbo ni. Ó kàn, she's just fingering your brain. Ọlọ́run, she's just shaking it, fingering your brain. They say she's not the mother. Exactly. From Alujo, now it's not Alujo, na Maggie, now na Mummy GC. Èmi tẹ̀ tún wá fa yín fi kún, Mummy GC gangan ló lóyún, kì í tẹ̀ ń ṣe Dorcas mọ́. Ṣèbí ẹ sọ pé ẹ fẹ́ ṣe èrè ni? Mummy GC gangan gangan ló gbé oyún yẹn. Bẹ́ẹ̀ ni. Just imagine, just imagine. And I told you pé ọ̀rọ̀ màmá tí màmá fẹ́ sunkún sí pé ẹ ó sọ fáwọn pé IVF, ó tún wá jáde, ó tún wá sọ pé ẹ àgbo lòun lò mọ̀mọ́. Ọmọ yìí ti mọ̀ yín lánàá kó tó dé ni. Ìgbà tó sọ fún yín pé IVF ló ń ṣe, wípé Nàìjíríà jẹ́ bẹ́ẹ̀, Ẹ ṣe bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni doctor yẹn, pé kò sí anybody, gbogbo eléyìí tó ti ṣe wà successful. Kí lẹ sọ the next thing? Kì í ṣe pé mọ̀mọ́ fẹ́ lóyún o, àbí mọ̀mọ́ nídìílé, àbí mọ̀mọ́ ń wọ́mọ. Mọ̀mọ́ ní kó fóun ní contact so that mọ̀mọ́ á lọ fi máa ṣe kí ni, scam àwọn èèyàn. Ọmọ yẹn dẹ̀ ti já ọgbọ́n yín. Ṣé ẹ rò pé àná ni adé orí social media ni? Ẹ lóyún, ẹ ní client, ẹ ní anything, but ẹ fẹ́ gba contact Dorcas, contact tó yẹ kí òun fún ara ẹ kó rọra máa fi jẹun. Kí ló dé tó jẹ́ pé mọ̀mọ́ ò ṣe sọ pé àti bá léèyàn tó bá nídìí ọmọ, wọ́n máa pè ẹ́ o, máa rí ìfẹ́ ẹ̀ sọ́dọ̀ ẹ̀, àjọ máa pín commission? Mọ̀mọ́ want to hijack. Mọ̀mọ́ gan ló ń já nǹkan gbà ń sìn, ó lè ní mọ̀mọ́ yín, gbogbo ẹ̀ jíjá gbà ní. Mọ̀mọ́ want to take the contact of Dorcas with the doctor tó ń ṣe wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Mọ̀mọ́ want to take the contact and ṣe kí ni, and be using it to collect money from people pé I have a doctor o, Naija ló wà ó, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni o, I will give you the contact, ó yẹ báyìí ní commission. Nǹkan tí mọ̀mọ́ fẹ́ ṣe nìyẹn náà. Bẹ́ẹ̀ ni, bóyá Dorcas already know that me and this doctor, we are going to have a business. Why will I, wọ́n ní báwo náà ṣe máa ń sọ yẹn náà, why will I give you my own contact nígbà tó yẹ kí n fi make owó for you to kó tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? The number of the doctor is scatter all around. Ẹ mọ nǹkan tójú ẹ̀ rí kó tó rí contact doctor nǹkan. Ẹ mọ owó tóun náà sọ, kò wá ní make owó tiẹ̀ náà padà. Why would she have to give it for free? What she to suffer before she can see? Wọ́n wá sọ pé yẹn ó parọ́ ni, pé irọ́ nìyẹn. Kì í ṣe irọ́ nìyẹn. Ó ti mọ̀ yín pa látẹnujẹ nìyín. Ó ti mọ̀ pé tóun bá fún yín, ẹ máa fi máa gbá àwọn èèyàn yín tẹ̀ ń ta ewé immigration. Ẹ̀ ń já ewé, ẹ̀ dẹ̀ ń gbé fáwọn èèyàn pé ẹ̀ ń ta ewé immigration. Mọ̀mọ́ ṣe é forí gbálẹ̀ ẹ̀ ń ta ewé immigration. Ẹ̀yin àtàwọn pásítọ̀ tó ń lu àwọn èèyàn jìbìtì, kí ni ìyàtọ̀? Ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀ Àgbàlá Gabriel, ó lè níyín. Ó yẹ kán má Àgbàlá Gabriel, kan pa kán mú yín sẹ́gbẹ̀ẹ́ kan pẹ̀yìn náà ni. Ẹ̀ dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan tó ń jẹ́ ewé immigration. Ẹ̀ dẹ̀ ń gbá àwọn èèyàn, ẹ̀ dẹ̀ ń gbowó lọ́wọ́ wọn. So àgbo màmá ni kó gbé dání tó bá fẹ́ lọ ṣe interview ní embassy. Àgbo mọ̀mọ́ ni kó gbé dání. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀, ẹ dẹ̀ ń parọ́ fáwọn èèyàn. Ẹ̀yin àtàwọn pásítọ̀ tó ń gbáyàn yẹn sìkà, kí ni ìyàtọ̀? Ọmọ yẹn ní contact doctor yẹn. Ẹ̀ mọ̀ nǹkan tí Dorcas ṣe kó tó ní contact doctor yẹn náà. Do you think easily náà ó gọ̀dẹ̀ Nàìjíríà ó dẹ̀ ní tán náà? Ẹ mọ̀ Naija kó tó lè rí anything, connection ni. Owó dẹ̀ náà ń pè ní connection. Owó dẹ̀ náà ń ṣe kí ni? Owó náà ń pè ní connection. Òun náà ó struggle, ó fowó ra contact yẹn náà ni. Why would she give you? Ṣẹ́yìn ń wọ́ ọmọ ni? Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ contact doctor, ẹ̀yin náà ẹ máa sanwó ni náà. Business láyé náà. Ẹni kí ló dé tó ń polówó Sisi Alágbo? Tó bá fẹ́ ṣe IVF, lọ bá Dorcas, ó mọ èèyàn tó máa link ẹ pẹ̀lú. Mọ̀mọ́ máa gba contact, mọ̀mọ́ máa wá ṣojú fúrú pé ah, mo ní contact. Mọ̀mọ́ dẹ̀ máa fi gbowó lọ́wọ́ àwọn èèyàn. That is what mọ̀mọ́ want to do, and that girl saw through it pé ah, báwo mo ṣe máa ọ̀nà ìjẹ́ mi lélẹ̀, báwo mo ṣe máa wá gbé fún yàn just like that, tí òun ò tẹ̀ tí make anything lórí ẹ̀? How will I give ọ̀nà ìjẹ́ mi to people just like that? And she hid the information. Of course, ọmọ ọgbọ́n ni now. Kò ní kẹ wá bá tiẹ̀ jẹ́, kò ní hide ẹ̀. Ẹni torí pé kò fún yín contact doctor yẹn, automatically kò ṣe IVF. Ẹ máa rí bẹ́ẹ̀ ṣe ń ronú. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ronú. Kò tí mọ̀ yín ni. Kí lẹ̀yin fẹ́? Ṣẹ́yìn fẹ́ lóyún ni? Lágo mélòó? Kí lẹ need contact doctor yẹn fún? Ṣèbí torí pé ẹ tún fẹ́ fi gbá àwọn èèyàn náà ni? Ṣèbí torí pé ẹ fẹ́ fáwọn èèyàn kẹ́ máa fi gbowó lọ́wọ́, kẹ́ máa gba commission náà ni? Tọ́ wá sọ pé à a fẹ́ ṣe IVF, àmì èèyàn tó lè bá wa ṣe, wọ́n sọ pé à ẹ ní contact èèyàn kan. Ẹ dẹ̀ ní sọ pé ọ̀dọ̀ Dorcas lẹ ti gbà, ẹ máa fi gbowó ni. That's why the girl hid it. She has every right to hid it. Torí òun náà ò rí for free now. Naija ò lè rí anything for free. Ló ṣẹlẹ̀. Ẹ wá dé, ẹni ó tún dé, ó tún sọ pàgbò lòún lò. Tóyàn bá ń wọ́ ọmọ for the past 15 years, kò sí nǹkan tí ò ní lò mọ̀mọ́. Ṣé mo pé ẹ̀yin ò mọ̀ ọ́ kọ̀, anybody ló lè tó kì sí. Kò sí nǹkan tí ò ní lò. Ó máa jẹ àsèjẹ gan. Ó máa jẹ alá, kí ni wọ́n máa ń pè kíní? Tortoise. Ó máa jẹ tortoise tó máa fi ṣàjẹjẹ fún. Kò sí, ó máa mu àgbo, ó máa gba abẹ́rẹ́, ó máa ṣe IVF. Kò sí nǹkan tó wọ́n ní ṣe pọ̀. Òun gan ò ní mọ̀, ó máa mú mi àdúrà. Téèyàn bá ń wọ́ ọmọ for 15 years, kí lẹ sọ pé ẹ ó sọ pé àgbo lòún mu? Ṣé ó sọ fún yín pé òun ò máa gbó ni? Ṣé ó possible kó má máa gbó ni? For the past 15 years tó ti ń wọ́ ọmọ, kò ní mu àgbo lójú ìyá ẹ̀. Ah, mọ̀mọ́, ẹ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀ náà, ẹ má fi nù wá àmọ́ jẹ náà. Ah, ẹ má fi nù wá. Wọ́n ní èèyàn tó bá ń wọ́ ọmọ, kò sí nǹkan tí ò ní ṣe náà. Kò sí nǹkan tí ò ní ṣe. So tí ò bá sọ fún yín, kò sọ fún yín náà nìyẹn. Ó ṣáà ti lóyún. Ẹ̀yin á ní automatically kò lóyún. Ṣí mo máa sọ kíní kan fún yín bí báyìí pé, mo máa sọ kíní kan fún yín bí báyìí wípé Nú àwọn ọ̀rẹ́ tó ní, gbogbo àwọn ọ̀rẹ́ tó ní. Do something. Always lie to different people. Tó bá sọ fẹ́ ni pé pencil ló gbà lọ́wọ́ ọkọ ẹ̀, sọ fún number two, your friend, tún sọ fún pé biro ló gbà, sọ fẹ́yàn míì pé ló gbà, sọ fẹ́yàn míì pé eraser ló gbà, so that by the time tọ́rọ̀ ẹ̀ bá jáde, wàá mọ ibi tó ti jáde wá. But tó bá sọ fún ọ̀rẹ́ ẹ̀ márààrún pé à ẹ̀ math set lọ́kọ ẹ̀ fún ẹ, gbogbo wọn ò ní mọ èèyàn tó lọ sọ fún àwọn aráyé pé math set lọ́kọ ẹ̀ fún ẹ. Learn how to lie to people. Learn how to tell them whatever feels comfortable with you. Bẹ́ẹ̀ ni, ẹni sùúrù. Tó bá yẹ pé Dorcas ti lọ ṣẹnu rofo fún mọ̀mọ́ pé àmọ́ mọ́ bí eléyìí mo ṣe ṣe contact doctor yẹn nìyí, bí eléyìí ló ṣe gbà ṣe é, bí wọ́n ṣe ṣe IVF nìyí, sperm tó lóhùn nìyí, ibi tán ti ṣe lélẹ́yìí, gbogbo ẹ̀ ní mọ̀mọ́ bọ̀ wá tú lọ́jọ́ tèmi o. Ara nǹkan tó ń dùn mọ̀mọ́ nìyẹn pé òun ò rí information tóun fẹ́ fi de Dorcas mọ́lẹ̀. Information tó wá wá kò rí, kò rí tó fẹ́ fi bá Dorcas jà. Tó bá jẹ́ pé ọmọ yẹn lọ sọ ju ẹnu ẹ̀ lọ fún mọ̀mọ́ ni, gbogbo ẹ̀ ni mọ̀mọ́ máa wá tú, gbogbo ẹ̀ ni. Ọmọ tó sọ fún yín pé nǹkan báyìí báyìí báyìí, ẹ rò pé orí ẹ̀ ò pé, kò mọ nǹkan tó ń ṣe, kò mọ ọdún èèyàn tẹ́ ẹ jẹ́ ni. Gbogbo information tí mọ̀mọ́ fi gba Dorcas, torí pé ó fẹ́ fi information yẹn, ó fẹ́ fi wá nail ẹ̀ lórí social media ni. Gbogbo information tó bá gbà lọ inú ọmọdé ò bá wá tú, ẹ kúkú mọ̀ pé mọ̀mọ́ ó ti jòbó adìyẹ worowóró báyìí ló máa máa dún. Ò bá wá tú gbogbo information yẹn ni. As a picture of Dorcas, her husband and children when they went for dinner, Layo was disappointed. Till now, Layo could not bring out the picture. Exactly. 18 years ni. Ah, yes, Mommy Funke, 18 years ni Dorcas ti ń wọ́mọ. Second child. Ẹ jọ, kí lè èèyàn ò ní mú 18 years, 18 freaking years ló ti ń wọ́mọ. Kí náà máa gbé síwájú ẹ̀ tí ò ní jẹ? Ṣó tiẹ̀ máa sọ pé ọ̀nà báyìí? Ṣé bó máa ń sọ pé it was a miracle child? Kò lè sọ pé nǹkan báyìí. Òun lè rò pé nǹkan báyìí ni, kó lọ jẹ́ nǹkan báyìí, kò lè sọ ìgbà tó jẹ́ pé gbogbo ẹ̀ náà ń ṣe papọ̀. Ṣé inú position kan tọmọ yẹn wà, ọmọ tó jẹ́ pé ara ẹ̀ balẹ̀ gan lásán gan kò ronú ní nígbà tó jẹ́ pé inú situation tó wà ní last year yẹn, pẹ̀lú situation tó wà lọmọ yẹn ti lóyún. Ṣé ó máa ní plan ẹ̀ ni àbó máa ṣé nǹkan tó ń plan ni? Ṣé orí bẹ́ẹ̀dì nínú ilé ọkọ ẹ̀ ló wà ní? Tábà sọ pé ibẹ̀ yẹn ló yẹ kó ti máa calculate, kó mọ̀ now. It was a miracle child now. It was a miracle child. Ẹni torí pé kò sọ fún yín, kò sọ the ẹ mọ the right ẹ conception. Ó yẹ kó sọ fún yín conception. Just imagine. Ó yẹ kó sọ fún yín conception. Torí pé kò sọ fún yín, automatically kò bímọ. Ẹ wo bá gbàlagbà ṣe ń ronú. Ọmọ yín tó ń sọ fún yín conception, ilé ọkọ ẹlẹ́ẹ̀keje kọ́ ló wà. Ọmọ yín tẹ́ ẹ mọ conception ẹ̀, ilé ọkọ ẹlẹ́ẹ̀kejì kọ́ ló wà. Ẹlẹ́ẹ̀kejì ẹni tí náà wà. So there are so many things that the girl purposely hid from them. Torí ẹ̀ ló ṣe sọ fún Àwẹ̀lé pé àgbo lòún lò. Ó sọ fún mọ̀mọ́ pé IVF ló ń ṣe. So that ọjọ́ tèní sìn báyìí, bẹ́ẹ̀ ṣe máa máa forí gbára nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹ máa forí gbára kú ni. Bẹ́ẹ̀ ṣe máa forí gbára náà ni. Because I don't understand. Kí ló dé ná? Ẹ máa gbọ́ o. Last last, ta ni bàbá baby? It is Momo's baby that we are now looking for. Mọ̀mọ́ gan ta àbí o? Ọmọ mọ̀mọ́ gan là ń wá ń sìn. This is how God's blessing leave hater in disarray and confusion. They don't know. They speculate. When they don't know, they speculate. May your blessing leave your enemy in stitches and disgrace. Exactly, because I don't understand. The baby is already 7 months. Alẹ́ ṣì ń jà pé you are fighting because of the papa, you are fighting because of the mama. As how now? Ẹ dẹ̀ ṣì ń jà pé ẹ ọmọ wà nílé bàbá àti ìyá rẹ̀. Ó ń jayé, ọmọ yẹn ń dán lójoojúmọ́. Is growing in grace. Kọ́lọ́un bá wa dẹ́mi ẹ̀ sí. Eh? And you are the one fighting for kíní. Ṣé ọmọ tí yín sọnù ni? Because I don't understand. Òun kọ́ ló lọ́mọ, òun kọ́ ló lọ́mọ. Ṣé ọmọ tí yín sọnù ni? Ẹ̀ ń wọ́ ọmọ ṣá. Ṣé ọmọ tí ẹ bá mi bèrè lọ́wọ́ àwọn people yẹn pé ṣé ọmọ tí wọ́n sọnù? Torí any small thing, wọ́n ti ganu sọ̀rọ̀ Dorcas. Ẹ̀ àwọn wọ́ ọmọ o, ọmọdé bí báyìí o, àwọn wá bàbá baby o, àwọn wá màmá baby o, àwọn wá grandma baby o, gbogbo ẹ̀ náà ń wá. Àríro eléyìí o. Dorcas did not do IVF. She went for IVF truly.
But that was the time they brought Iyabeji's case, so she could not go back to the doctor. She later brought agbo from Kudi Alagbo. She has talked about this. Ẹ jọ̀ọ́, ṣé IVF gan tí ó tẹ̀ wá jẹ́ big deal? Ṣó tẹ̀ wá jẹ́ big deal? But nǹkan tí mo mọ̀ níbi IVF yẹn ni pé mọ̀mọ́ fẹ́ gba contact kó lè máa fi lu àwọn èèyàn jìbìtì, torí pé Dorcas ò mú contact yẹn lẹ̀. Nǹkan tó dùn mọ̀mọ́ nìyẹn, torí ọ̀nà ìjẹ́ mọ̀mọ́ tún díṣẹ́ mọ̀ pé mọ̀mọ́ gbogbo lòwò ni, kò sí nǹkan tí mọ̀mọ́ ò lè ṣe torí owó. Mọ̀mọ́ yín tún lọ́jọ́ APC. Ṣé láago mélòó ni mọ̀mọ́ lọ ń jọ APC? Ṣé mọ̀ pé mọ̀mọ́ gbogbo lòwò ni, kò sí nǹkan tí mọ̀mọ́ ò lè ṣe torí kíni? Torí owó. So torí pé Dorcas ò mú contact yẹn lẹ̀ ló ń fa wàhálà o. Nǹkan tó ń fa wàhálà lórí social media ọ̀nà yìí ni o. Moving on. Oh, níbí báyìí la máa wà, máa padà sọ̀rọ̀ Tálábìkẹ́ yẹn bọ̀. Ẹ má worry, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn, we are here. This is from Aṣẹ́wó Plug. Ẹ̀yin ewúrẹ́ abaniláyọ̀jẹ́ with a psycho, hey, àbí psycho dẹ̀ lélẹ̀, with a psycho old hag. Was I am Alábìkẹ́ in Labẹ́kẹ́ Olódodo when ẹni òfò, ẹni àdánù, mọ̀mọ́ ìkàlọ́mọ ejò drag Ìyábọ̀ Òjó, Priscilla Òjó after she returned from wedding in Tanzania? Ṣé ẹ rántí ń gbà yẹn? Mama even drag Fola, in case you forget Fola. In case you forget Fola. Ah, ó ti pẹ́ tí mọ̀mọ́ wa ti ń ṣe eré Ọlọ́run. Mọ̀mọ́ even drag Fọlá gan. Ẹ rántí Fọlá? Wọn kọ́ bí mọ̀mọ́ ṣe dé gbàrà báyìí, Fọlá náà kọ́kọ́ drag wọ́n. Nígbà tó rí wọn, ó kò yọ̀ mọ́ àwọn, àbí báwọn náà ṣe sọ yẹn náà pé Fọlá ò sùn mọ́ àwọn, ó ṣe bẹ́ẹ̀ ni pé òun ò mọ̀ wọ́n rí, wípé kíní kan. Mọ̀mọ́ drag Fọlá. Abẹ̀bẹ̀ náà ni every time, ẹ̀bẹ̀ yìí náà, ẹ̀bẹ̀ gan tẹ̀ ti sú wa, àbẹ̀bẹ̀ mọ́ kóníkálukú kó ṣì ta ló níye òfò ẹ́. Mọ̀mọ́ drag Fọlá like as wà ní generator. Tẹ bá rántí bí mọ̀mọ́ ṣe dé gbàrà báyìí, Fọlá náà kọ́kọ́ tọ́lé. They drag Ìyábọ̀ Òjó, they drag Priscilla Òjó. Ṣé ẹ rántí pé gẹ́ẹ̀ka sára yẹn jáde pé ẹ ọjọ́ tí mo ti lose respect fún Queen Mother, bí a bó ṣe sọ nìyẹn, mi ò mọ̀ o, bí a bó ṣe sọ nìyẹn. Ó ní ìjọ́ tóun ti rí mọ̀mọ́ Aláṣàbí ní wedding Priscilla and Tanzania, wípé ṣó yẹ kí mọ̀mọ́ gan lọ síbẹ̀, ṣó yẹ kán gba irú mọ̀mọ́ yẹn láyé láti wọlé. Mo dẹ̀ fún Kausara jẹ́ pé ṣé mọ̀mọ́ ò kì í ṣèyàn ní? Ó ní ṣé irú mọ̀mọ́ ló yẹ kán rí ní wedding Priscilla ní Tanzania, pé báwo náà tí Ìyábọ̀ Òjó ṣe máa stoop so low for that kind of woman? Mo ní ṣé mọ̀mọ́ ò kì í ṣe mọ̀mọ́ náà ganu ayé? Gbogbo ìgbà yẹn à ń pọ́n mọ̀mọ́ lé ni o. Gbogbo ìgbà yẹn à ń pọ́n mọ̀mọ́ wọlé pé à ká bá wọn white wash ẹ̀, ṣe understand it pé ká pọ́n mọ̀mọ́ lé o, ká gbé ìyá sókè. Ìyá dáadáa la máa gbé sókè. Ìyá tó bá ṣorí burúkú, orí burúkú máa ṣe ni, kì í ṣe pé kínní. Ìyá tó bá ń ṣépè ní 2026, tó ń ṣépè fọmọ òkókó, tó ń ṣépè fáwọn ọmọ kéékèèké, tó jẹ́ kan ga, tó fẹ́ kan ga, á bójú ìyá ẹ̀ jẹ́ láyé ẹ̀, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. After she returned from the wedding in Tanzania, did Iyabo Ojo know about Alabike that time? Exactly. Queen Mother did not know anything about Kini, about Alabike when returned from Tanzania. But Momo drag Queen Mother now. Eh? Let this Awayepofo Ìyá Àjàràbùkà drag Iyabo Ojo to the high heaven. No be today. You cannot blackmail Iyabo Ojo and use Alabike to enter her. Exactly. The problem, the fight that is on ground now, ṣé ti rí ń sìn pé these people don't even like Queen Mother, right? These people don't ṣe kíni, don't like Queen Mother. The fight on ground is that they want Queen Mother to kó lé Alábìkẹ́. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. That is their own aim and objective. They want Queen Mother to lé Alábìkẹ́ so that they can use that to get back at Dorcas. Nǹkan tó ń try àti ṣe nìyẹn, in case ẹ bá understand. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ kò kan Alábìkẹ́, kò kan Ìyábọ̀ Òjó, torí pé they know they've lost, they are losing and they are pained, so they are looking for a way. Ṣe mọ̀ kéèyàn kó wá bákan ra dé wípé ẹ tá a bá tẹ̀lé rí Dorcas mú, ẹ jẹ́ a lọ sókè ká lọ wá àwọn èèyàn tá a máa ré bọ́, àwọn èèyàn tó mọ̀ tá a máa ré gbogbo wọn bọ́, torí ẹ gbọ́ tí mọ̀mọ́ fẹnu ara ẹ̀ sọ wípé Dorcas ẹ wípé Alábìkẹ́ yẹn jẹ́ kó máa bọ̀, máa bá yẹ̀ jẹ́, kò ní lè ṣe fíìmù gbogbo Nàìjíríà. Mọ́mọ́ àbáyé yín jẹ́, ẹ̀yin gan ẹ̀ tẹ̀ wọ Nàìjà, ayé yín ò bá ní bàjẹ́, ẹ̀yin ẹ̀ tẹ̀ wọ Nàìjà, ẹ̀yin àgbà òfò yìí, ẹlẹ́ máa bá yé Àbíkẹ́ jẹ́. Amẹ̀bọ̀ sọ pé òun máa make sure pé Dorcas wọ coma, etí wa la fi ń gbọ́. Ó tún sọ pé yẹn wípé kí ló tẹ̀ tún sọ yẹn náà? Ó tún sọ pé Dorcas Wọ́n tún pin Dorcas, pin ní Alábìkẹ́ sọ́dọ̀ Queen Mother láti destroy Queen Mother ni. Ìyẹn ló shock mi jù ní gbogbo irọ́ tó ti ń pa. Ìyẹn ló shock mi. So torí pé wọn ò lè get Dorcas, ṣó ń yẹ yín sìn? Torí ẹ̀ ló ṣe feel like pé Alábìkẹ́, táwọn bá rí Alábìkẹ́ bọ́ níbi tọ́mọ yẹn ti ń gòkè, tó ti ń lọ sókè, àwọn ti get Dorcas ni. Nǹkan tó fẹ́ ṣe ni, nǹkan tí àwọn people wọ̀nyí plan ni. This has nothing to do with Alábìkẹ́, but they want to bring her down to be able to show Dorcas pé ṣe bó sọ pé a lè mú ẹ and we are going to do that. Nǹkan tó fẹ́ ṣe, wọ́n fẹ́ àwọn ló ń manipulate Queen Mother, àwọn ló ń manipulate Queen Mother. That is it. Ọ̀rọ̀ yìí ti jáde ní last week. Mo ti ṣe show yìí ní last week, ẹ̀yin tẹ́ bá rántí, tí mò ń sọ pé ṣe rí Alábìkẹ́, ibi tọ́nà máa gbede, ó máa débẹ̀. I don't know why you people gang on Alábìkẹ́. Gbogbo nǹkan lẹ́sọ́ pé ẹ fi jù ú lọ. Kí ló wá dé tó jẹ́ pé her own little little success is a threat to you people? Pé ọmọ yẹn ráàánú gbà is a threat to you people. I don't understand. Wọ́n fẹ́ rí ọmọ yẹn bọ́ kó wá fi lá Dorcas lójú pé ẹ̀ ṣé kò tán ẹ̀ aṣáàtìrì bọ́ǹsìn, what can you do? Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Àti mọ̀mọ́ àjàràbùkà àti amẹ̀bọ àmúbọ́, nǹkan tó fẹ́ ṣe nìyẹn o. For this innocent young lady, this innocent young, mo ní ibi tó dé sí, mọ̀mọ́ mà lọ gbé mèsòrò mọ́ra. Ẹ mọ̀ pé mọ̀mọ́ lọ gbé mèsòrò mọ́ra, táwọn yẹn lè padà, táwọn yẹn lè padà. They send mọ̀mọ́ back to the street. Àwa la dẹ̀ wọ́n street, a tún kó pankẹ́rẹ́ bò pé mọ̀mọ́, àní ẹ gbọ́ràn lórúkọ Jésù. Pankẹ́rẹ́ là ń kó bò mọ̀mọ́ báyìí. Mo ní ibi tó dé, ibi tí desperation ẹ̀ dé, wọ́n lè lọ fans lè zozo níbi táwọn méjèèjì desperate dé to save face. This shame is too much. Torí pé kí ni wọ́n ṣàfẹ́ bá èèyàn kan jà? They just want something to win, pé àwọn sọ bẹ́ẹ̀, àwọn dẹ̀ ṣe bẹ́ẹ̀. That is their plan. Not them, not even mama. Exactly. Iyabo saw the game now. She saw the game, and this game is very, very tricky. This game is very, wọ́n ń pè Ìyábọ̀ lẹ́yìn náà torí Alábìkẹ́. The game is shaking. It's very, very tricky. Lying up and down wípé wọ́n lọ set Alábìkẹ́ up sọ́dọ̀ Queen Mother ni, pé torí pé wọ́n fẹ́ fi báyé ọ̀tá Queen Mother jẹ́. Àtàwọn now, ṣebí Queen Mother fún ara ẹ̀ ló pa Alábìkẹ́. Tí ò bá pè, tí ò bá fi ṣe fíìmù nǹkan, tí ò bá fi ṣe fíìmù nǹkan. Àníṣe rí, ẹ má worry, bó ṣe ń dè làwa ṣe máa máa tú, a máa máa já chain yẹn ni. Wọ́n ní no be today, you cannot blackmail Iyabo Ojo and use Alabike to enter her. We all know Momo Ikalomo Ejo is definitely going to attack Iyabo Ojo. Mo sọ kinní kan, Momo, if you want to see your hand, please come for Queen Mother. Ṣé mo kọ́ àwọn eléyìí tí Instagram ní ayé yín ti bàjẹ́ nìyẹn. Ẹ̀yin gan mọ̀, mọ̀mọ́ ṣe rí gbogbo eléyìí tá à ń ṣe pẹ̀lú Dorcas, eré ọmọdé la ṣe ń ṣe. Ẹ má jẹ́ kéṣù ṣe yín. Ẹ jọ̀ọ́, ẹ make sure pé ẹ lògùn yín. Don't even think, don't even dream about you thinking about coming for Queen Mother. Ìgbà tí ń ṣe pé ẹ fẹ́ tọ́kúlá, ìgbà tí ń ṣe pé ẹ fẹ́ tọ́kúlá, ẹ má tiẹ̀ rò ó nínú orí yín, torí mo mọ̀ kò séèyàn tó bá bá yín ṣe mọ̀mọ́ tẹ́ ẹ̀ kí ń bá jà last. Ìbílẹ̀ máa dé, they are coming for you. Bẹ́ẹ̀ ni, highest bidder náà fọ̀rọ̀ ẹ ṣe. Wọ́n bá ti rí èèyàn tó lè sanwó ju ẹ lọ, wọ́n máa kọ́kọ́ wá ba ayé ẹ̀ jẹ́ náà pé káwọn èèyàn má ra lẹ̀ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, bọ́mọmọ́, ẹ jọ ṣe rí ibi tán fi yín sí, kẹra dúró jókòó síbẹ̀, kẹ máa tarú yín. Ẹ má tẹ̀ rò ó gbogbo ẹ fẹ́ wá sọ́dọ̀ Ìyábọ̀ Òjó. That will be your hand on this social media. Ẹjọ́ yẹn lẹ máa retire, tẹ máa kó gbá wọlé, because we will make sure that we finish you. Ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe táwọn èèyàn tẹ máa ń get away, irú bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tí Dorcas fẹ́ bá yọ̀ tẹ́ ẹ̀ jẹ́, tẹ́fẹ̀ẹ́ kó jẹ́ speaker mọ̀, kó má sọ̀rọ̀ mọ̀, kó jẹ́ ohun yín nìkan náà ń gbọ́. Ewé ti sunko mọ̀mọ́, ewé ti sunko, àgbọ̀mọ́, ohun yín ti kan létí. Bẹ́ẹ̀ ni, àgbọ̀mọ́, gbogbo nǹkan tẹ́ fi dè wá, ó ti cancel, ojú everybody ti ká. We don't want to listen to you anymore. Nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn, ó ti pẹ́ tẹ́ ti ń ṣe. You will silence people so that you will be the only person on social media to be talking. But we said no, we don't want that. Social media is for everybody. Bàbá yín kọ́ ló ṣe é náà, Mark ló ṣe é náà, and it's for everybody. Kì í ṣe pé ẹ̀yin lẹ kọ́kọ́ dé so eégún tó bá kọ́kọ́ jó ìran ló máa wò gbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ káwọn ọmọ kéékèèké náà, káwọn náà grow. Kí ló dé náà? Ah, ẹ jọ̀ọ́, ẹ má rò ó, ẹ má rò ó pé ẹ fẹ́ wá fún Ìyábọ̀ Òjó, because okay, we definitely, wọ́n ní we all know Momo Ikale Lomo Ejo is definitely going to attack Iyabo Ojo, and she does not need any reason to do it, especially seeing Asake with APC City Boys Movement. Mọ̀mọ́ jáde pé Tinubu pé ta ló ta ni mọ̀mọ́ tẹ̀tọ́ pọ̀ pa àwọn gan, because mo mọ̀ pé wọ́n pè mọ̀mọ́. Mọ̀mọ́ kàn ṣe àtẹnujẹ lọ sọ́dọ̀ APC City Boy Movement ni. Mo mọ̀ pé wọ́n pè mọ̀mọ́. Number one, mọ̀mọ́, you are very very irrelevant. Bẹ́ẹ̀ ni. Kí ni Tinubu ní? Tinubu tó jẹ́ pé number one, ó ti kó gbogbo àwọn other camp, wọ́n ti decamp lọ sí APC. Number two, ó ti mú gbogbo celebrity, influencer, gbogbo wọn, ó ti mú wọn mọ́lẹ̀, ó ti mú wọn mọ́ra. Nollywood, no Nollywood, àwọn Obi Cubana, ṣẹmọ, the biggest business people in the whole of Nigeria, pàdí ni wọ́n. Àwọn ọmọ ẹ̀ Ṣèyí Tinubu, òun ló ń pín rice, tó ń pín rice kiri ní gbogbo all the states in Nigeria. Ìyàwó ọmọ ẹ̀, ọmọ Igbo ni, gbogbo ilẹ̀ Igbo náà ń pín fridge, tó ń pín hair dryer, tó ń pín gbogbo ẹ̀. So what do we Tinubu need from you, mọ̀mọ́? Ẹ máa ro nǹkan kẹ́ tó ṣe é náà. Ìjọ tẹ lọ jókòó sórí live tó ń sọ òyìnbó ń bẹ̀, mo ní òyìnbó táwọn people wọ̀nyí sọ, àwa gan tá a kéré jù yín gan àgbọ̀, báwo lẹ ṣe fẹ́ understand? Tó bá sọ pé kẹ́ wá ṣe minute pé kí gbogbo nǹkan tẹ kọ́ tẹ gbọ́ mẹ́ yẹn wá kọ́ sílẹ̀, kí lẹ fẹ́ kọ́? Ẹ wá lọ jókòó síbẹ̀, kọ́ wá sọ pé ẹ̀ sí bẹ́ẹ̀, ẹ jókòó síbẹ̀, ẹ kàn wò, ẹ contribute, ẹ ní contribution, ẹ ní nǹkan kan tẹ́ ẹ ṣe. Ẹ ṣáà gbọ́ pé wọ́n ń pín owó, ẹ fò lọ síbẹ̀ pẹ̀lú ọjọ́ orí yín. Ẹ gbọ́ pé wọ́n ń pín owó, ẹ sá lọ síbẹ̀. Ẹ ní any contribution tẹ́ fẹ́ ṣe. Kí ni idea tẹ́ ẹ ní ju pé kẹ́ máa bá ọba jẹ́, kẹ́ bá tàwọn pásítọ̀ jẹ́? Ṣé rí gbogbo game yẹn, ó ti cast. Tinubu gan tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ lọ dìbò fún APC, ẹ fẹ́ lọ ṣe kinní fún APC. Tinubu nǹkan fún ara ẹ̀ gan, ṣé ẹ wá sọ lórí social media bó ti kú? Àbí ṣé ká bá yín replay ẹ̀? Ah, Ọlọ́run, mi kì í play chat lórí channel because of some terms and conditions tí mo agree sí ni. Ṣé kí n gbogbo ìgbà tẹ́ ẹ̀ sọ pé Tinubu ti kú, gbogbo iṣẹ́ Ọ̀ọ̀ni, gbogbo àwọn ọba, iṣẹ́ wọn tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ̀ ń parọ́ mọ́ Ọ̀ọ̀ni káàkiri, tẹ́ ẹ̀ ń ba ayé Ọ̀ọ̀ni jẹ́, mọ̀mọ́, enter Nigeria if e sure for you. Ẹ̀yin tẹ́ fẹ́ ba ayé Alábìkẹ́ jẹ́, ẹ̀yin ẹ lọ Naija tó bá sure fún yín. Ẹ wá sáré ọjọ́ APC. Ìgbà tẹ́ ti rí Àṣàkẹ́, Àṣàkẹ́, Àṣàkẹ́ ìbẹ̀rù, kí lorúkọ ẹ náà? Àṣàkẹ́ Àdè, ìyá ẹ̀, ex-wife Lanre Tẹríba, that pretty woman. Ìgbà tó ti rí Àṣàkẹ́ ń bẹ̀, mọ̀mọ́ ti bínú. Àṣàkẹ́ pẹ̀lú àwọn city boys, àwọn Obi Cubana, Cubana Chief Priest, mọ̀mọ́ bínú ni. Orí mọ̀mọ́ á tún gbóná wá because she always want only her. Kóun nìkan ni, àfi kó jẹ́ òun nìkan náà ń pè. Tó bá yẹ pé wọ́n pe mọ̀mọ́ lóòótọ́, yé àní sùn lórí social media. Kí mọ̀mọ́ tiẹ̀ rí fọ́tò yà pẹ̀lú kí náà ń pè Obi Cubana, Àbí kí Obi Cubana pe mọ̀mọ́, àbí Cubana Chief Priest, mọ̀mọ́ máa sọ pé Cubana pè mí, òun rèé, wọ́n máa fi fóònù tu àjẹ báyìí ni. We talk for about one hour. Wọ́n sọ pé wọ́n need me, they said they needed me. Wọ́n ò pe mọ̀mọ́ o, mọ̀mọ́ ló pe rẹ̀. Àwọn tó pé àárí wọn, they were with them, they were taking pictures and they were talking with them, they were flowing with them, they were the people that they needed. They don't need Momo. These are the things that is making Momo angry. But Momo, you don't understand one thing. Age with grace. Age with grace. Ṣe rí ọjọ́ orí, ó ti ń gba gbogbo a lot of things lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe máa ń dún fún nǹkan kan yẹn, ẹ lè dún bẹ́ẹ̀ mọ́ sí because ẹ ti dàgbà. Gbogbo agídí tẹ̀ ń lo, agídí ọmọ Ìgbò ni, kò sí nǹkan kan gàdá nǹkan kan. Wípé you want it to be only you yìí. Ṣe rí pé ìjà tẹ́ ń bá Dorcas jà ni? Torí pé mọ̀mọ́, ẹ ní sùúrù. Ṣé tẹ bá lọ lẹ́nìí, ṣé ìbílẹ̀ ò ní bá advert anybody, kò ní pé anybody, another person fún advert ni? Because I don't understand tẹ fi fẹ́ kú lórí advert ìbílẹ̀. Tẹ bá lọ lẹ́nìí, ṣé wọn ò ní gbé advert yẹn fún Yọ̀mí? Gbogbo nǹkan tẹ fẹ́ wà máa yá yìí kò jẹ́ nǹkan kan. Kẹ́ni má ní ló ń ṣe bẹ́ẹ̀, kò ṣe nǹkan kan. Dorcas tẹ́ fẹ́ kan advertise lónìí, tẹ́ bá lọ lẹ́nìí báyìí, Dorcas náà máa pè. Bẹ́ẹ̀ ni wọ́n pè é nù, kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe from the other world, other side. Ẹ máa máa wò báyìí, máa máa ṣẹ́ omi lójú ni. Ẹ jẹ́ kéèyàn jẹ́, kí ló wà ń bẹ? Kí ló wà nílé ayé? Just imagine, what's the big deal nílé ayé torí Ọlọ́run? Kẹ́yìn jẹ nǹkan, kóun náà jẹ nǹkan. Nǹkan tí mo like nípa Dorcas yẹn, tó bá súnmọ́ ọmọbìnrin yẹn, wá rí pé bó ṣe ń jẹ kò gbéraga. Ọmọ yẹn lówó o, ẹ má get it wrong o. Dorcas lówó o. Dorcas ní owó, ó ní owó, kò kí ń gbéraga ni. She's very smart. Mọ̀mọ́ máa kó ṣàwárí dẹ sọ́run, máa ṣe wẹ́rẹ́ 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 báyìí ní gbogbo etí wa. Àṣẹ tìrì, ṣe rí, ṣe rí Dorcas tó ń sọ pé ṣe ti rí. Àwọn tí ò bá ní nǹkan kan ló máa ń sọ ṣe rí. Ó ní embargo, àbí kí ni mọ̀mọ́ sọ pé wọ́n gbé lórí gold ń jọ yẹn?
Ó ní kinní kan o. You see this? Gbogbo ilé òun náà, tackiness ni. Not organized, not arranged, tacky. She's so tacky. You want to impress us with tackiness. Just imagine. You're not even organized, you're not arranged, everything is tacky. Doesn't make any sense. Wọ́n ní mo sọ fún yín, think about it. Gbogbo nǹkan tẹ́ ń dìjà jù, tẹ́ ń dìjà jù, ẹ̀yin lẹ́ ń rọ́ lọ ọ̀dọ̀ APC, lẹ́ ń fi àyà rọ́ tì í. Ẹ má má lọ ní heart attack kẹ́ lọ sọdá sọ̀hún. Ẹ má má bọ́mọdé yìí gba nǹkan tí ò yẹ kẹ́ ẹ gbà, kẹ́ má lọ agbálẹ̀ máa dá yìí. Ẹ jẹ́ ní sùúrù, gbogbo owó ìyẹn ẹ̀ lè kó lọ sọ́run. Eléyìí tẹ́ ti gbà gan ti tó ni. Tó bá ń retire èèyàn gan, ó yẹ kẹ́ ti retire. Ṣé fẹ́ kú sí orí Facebook? Ṣé fẹ́ kú sórí wa ni? Ẹ ẹ̀dẹ̀ mọ́ ọ lọ lé yín. Ṣé lè tẹ́ ti gbà? Ṣé billionaire lẹ pera yín? Tẹ́ máa fi gold hàn wá, gbogbo fi gbogbo ẹ̀ hàn wá báyìí, ẹ ti nílé, ẹ ti ní gbogbo ẹ̀ ẹ̀dẹ̀ lọ retire. Ojoojúmọ́ lórí social media, ẹ̀yin ni. Ẹ̀yin ni. Bẹ́ẹ̀ ṣe àǹtí Kẹ́mi gan tó ṣe èrè jù yín lọ. Àwọn yẹn tún ti retire, àwọn ò tún post mọ́. Mọ̀mọ́ yìí ni owó òun tó lówó. Ẹ jẹ́ ní sùúrù, kẹ́ ní ìsinmi. Mi ò mọ̀ nǹkan tẹ̀tẹ̀ lọ ṣe ní APC movement. Kò ń ṣerú yín gan náà ń pè. Ẹ kàwé, ẹ ní kẹ́ ẹ máa bá tèèyàn jẹ́. Kán lọ pè yín síbẹ̀, kẹ́ wá mú gbogbo àṣírí wọn, kẹ́ wá tú lórí social media. Kẹ́ tó wá parọ́ mọ́ wọn bẹ́ẹ̀ ṣe máa ń parọ́ mọ́ gbogbo èèyàn. Ọ̀tọ̀ nìkan tẹ́ máa rí, ọ̀tọ̀ nìkan tẹ́ máa gbọ́, ọ̀tọ̀ nìkan tẹ́ máa sọ. Ọ̀tọ̀ ní Rónkẹ́, Rónkẹ́ ọmọ ìyá àbèjì ọmọ aráyé lè, ọ̀tọ̀ nìkan tó sọ fún yín, ọ̀tọ̀ nìkan tẹ́ wá sọ. Ẹ jẹ́ bá mọ̀mọ́ yín wá ear plug. Torí dàbí ẹni pé tí mọ̀mọ́ yín ò ṣiṣẹ́ ń sìn. Bó ṣe rí nìyẹn. Nǹkan tó ń pè yín, tẹnu tún lọ ń ṣàrà gbangba. Àwọn ọmọ kékeré wà ń bẹ̀, ẹ ní jẹ́ káwọn ọmọ kékeré. Irú Àṣàkẹ́ yẹn báyìí, Àṣàkẹ́ bẹ̀rù. She deserve it. Ọmọ kékeré ni, graduate ni, student ni. Eh? She's a lawyer. So there are things that she will make sense. Mọ̀mọ́, ẹ ṣáà lọ máa wé ewé tẹ máa ń wé yẹn. Ẹ ṣáà máa kó ìwé immigration fáwọn tó àwọn mága yín. Ẹ ṣáà máa tẹ ìwé immigration. Mi ò bọ́jà yín jẹ́ ọ̀bọ̀, kò sí nǹkan tó ń jẹ́ ìwé immigration. Ẹ má parọ́ fáwọn èèyàn mọ́. Kò sí nǹkan tó ń jẹ́, kò sí nǹkan tó jẹ́ kí ni ewé immigration. Moving on. Ẹ jẹ́ à continue. Any let Momo go ahead and attack Iyabo Ojo. It's not like they just started the shoot of Arinzo. It is done and dusted. So all your empty threats and blackmail is already too late. Mo tẹ̀ ẹ́ sọ fún yín, any ṣẹ́rí, any publicity nsìn is good publicity. Any publicity lọ́wọ́ tá a wà is good publicity. Ẹ kégbe ẹ̀, kẹ́ kéde ẹ̀ káráyé gbọ́. Bẹ́ẹ̀ ni, Return of Arinzo showing on April 3rd, 2026. Bẹ́ẹ̀ ni, ẹ drag Ìyábọ̀. The film is already ready to be shown. Ẹ wo, ó tiẹ̀ dá, ẹ máa drag ẹ̀. Nǹkan tá a tiẹ̀ ní ìdí yẹn, ẹ drag ẹ, parọ́ mọ́, ẹ ṣe oríṣiríṣi. We need all this publicity, àti good àti bad. Bẹ́ẹ̀ ni, we need all the publicity bá a ṣe wà. We need every one of you to drag her. Torí I don't understand. Fíìmù ẹyọ kan tọmọ yẹn sì ṣe ní tẹ́fẹ́ para yín. Kì máa ń ṣe lead role. Tó bá yẹ pé lead role lálábìkẹ́ ńkọ́, mọ̀mọ́ má ti máa kú báyìí náà. Ẹ máa gbọ́. It is done and dusted. So all your empty threats and blackmail is already too late. And don't forget that Iyabo does not like bullies and blackmailers, which is what Amebo, Esabuli and entire Ewe Nation has. Kì í ṣe gbogbo ewé o, kì í ṣe gbogbo ewé o. Ẹ má sọ pé torí àwíjàre kí tọ̀tọ̀ lẹ́nu, kì í ṣe gbogbo ewé o. Àwọn ewé kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé they don't have. Mo ṣe láṣẹ mọ̀mọ́ should go to Nigeria and work with APC. Ṣèbí mọ̀mọ́ sọ pé àwọn ní company lawyer, kí mọ̀mọ́ lọ Naija náà. Níbo? Níbo? Kì í ṣe gbogbo àwọn ọmọ ewé ló like bí mọ̀mọ́ ṣe ń ṣe o. A ní parọ́ o. There are a lot of them that they just don't have a choice. They are just there. They are just like, kí la máa ṣe? A lot of them, wọ́n mọ̀ pé táwọn bá sọ fún mọ̀mọ́ pé, "Ah, mọ̀mọ́, ẹ má ṣe báyìí," mọ̀mọ́ máa gbé wọn ṣépè ni. Mọ̀mọ́ máa ṣe kí ni? Mọ̀mọ́ máa ṣépè fáwọn ọmọ ọlọ́mọ ni. So kì í ṣe gbogbo àwọn ọmọ ewé ló like mọ̀mọ́, ló like nǹkan tí mọ̀mọ́ ń ṣe. Wọ́n ní they are local terrorists. Ẹ rántí, ah, Whatever happened to Auto Bola? Mo ti miss ọ̀rọ̀ yìí, mo ti gbọ́ sí ẹnu Auto Bola. Google police, YouTube police, Facebook police, FBI, Facebook FBI. She's a terrorist. They terrorize my child, they attack my child, they terrorize me, they kill my baby, my baby father. Ah, ọmọbìnrin yẹn, Ọlọ́run, another character tó. Whatever happened to Auto Bola? Kí ló ṣe Auto Bola náà? Mi ì rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Where is she? Hope she is good. They kill my baby father. Aṣẹ́wó blog wọ́n ní they are local terrorists. No wonder Iyabo and Toyin has confessed to loving Mesoro at different times and period. Bẹ́ẹ̀ ni. They must have seen what we are on fracas. They must have seen what we on fracas failed to see due to stupid loyalty of the part entry into the Dorcas with the Esabuli, Esa Gorilla. Mọ̀mọ́ ṣé ẹ jẹ́ sọ kinní kan fún yín? Àwa gan rọ́jú gba peace yẹn ni o. Kì í ṣe pé we fall for the peace o, but because of the peace that we don't want it to turn to pieces. You understand? We don't want the peace to turn to pieces. Torí ẹ̀ la ṣe force ara wa gba peace o. So ìgbà tẹ́ wọ́n ń ṣe bí ẹni pé ẹ kórin sórí, ẹ kórin sápá yẹn o gan. Àwọn ẹ wò tọ́wọ́ bá bá yín. Tẹ́yìn ṣe bí ẹni pé ẹ kórin sápá, ẹ kórin sí gbogbo ẹ̀yàn gan, èèyàn gan wò pé kí ló ń ṣe eléyìí, ò dẹ̀ bọ́lẹ̀ ń bẹ̀ náà. We too we rọ́jú, bẹ́yìn gan ṣe rọ́jú. Ẹ̀yin lẹ nífẹ̀ẹ́ ọmọ yẹn náà. Ẹ nífẹ̀ẹ́ náà. Ẹ̀yin gba peace yẹn torí pé ẹ fẹ́ wò pé this time around I'm going to deal with you. Ẹ fẹ́ fi ṣe pé, ah, ẹ jẹ́ n gba information. Information tẹ́ ẹ dẹ̀ wá gbà. Tẹ́ bá tiẹ̀ máa gba information Dorcas. Mọ̀mọ́ ẹ mọ̀ pé mistake number one tẹ́ ẹ ṣe, ẹ lọ gba information Dorcas lọ́wọ́ àlùjọ. Bọ̀bọ́ yẹn tó dàbí arìndìn. Ọlọ́run tó bá mú Mr. Lawal sílẹ̀ àti àlùjọ, Mr. Lawal sì sàn ju àlùjọ ò lè ṣe nǹkan kan. Kò tí ẹ̀ ríran tààrà báyìí, gbogbo ojú ẹ̀gbẹ́ báyìí ló wà. Ẹ́ báwo ló tẹ̀ ṣe fẹ́ rí update gbogbo screenshot tó send sí? Ṣé ó ríran ni? Afọ́jú ọlọ́kadà. Ẹ lọ ń gba update Dorcas lọ́wọ́ àlùjọ. Mistake number one. Ṣé àlùjọ pé lọ́pọlọ bẹ́ẹ̀ ṣe ń wò? Kò pé lọ́pọlọ náà. Èèyàn tó ṣọ́kadà tó fail, mi ì rí. Mọ́là gan tó bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀kadà kò fail rí. Gbogbo ẹ̀ làlùjọ ti fail. Ó tọ́mọ tì, marriage fail. Iṣẹ́ orin yìí gan, ẹ lọ kọ́lẹ̀, kò tún kọrin mọ́ sí. Ó tún fail ni. NGO fail, failure ni. Ìyẹn lẹ tí wọ́n lọ ń gba update lọ́wọ́ ẹ̀ pé ẹ fẹ́ fi ṣe kinní kan. Ó ní update, kò lè ní update tó ayé ẹ̀ fi máa da. But ó lè kó update fún yín. Ayé ẹ̀ dá ló ń ṣe kinní tó dàbí sheep tó ń tẹ̀lé Dorcas kiri. Ṣé ayé àlùjọ dá ló sọ̀rọ̀ ẹ̀ di sheep tó ń tẹ̀lé obìnrin kiri? Ẹ mọ̀ pé ayé ẹ̀ ti bàjẹ́ nígbà tó jẹ́ pé obìnrin ló ń gbé wọ gbogbo ibi tí ò dé rí ilé ayé ẹ̀. Ọ̀dọ̀ èèyàn tẹ́ ti lọ gba update yẹn. So everybody, Mama is a fugitive, ẹ máa gbọ́. Everybody follow you because of the loyalty and the to end for peace to reign. Apart from our ewúrẹ́ bandit, àwọn ọmọ ewé Ọlọ́run, ẹ ti nǹkan tọ́jú yín ti rí lórí social media. Ẹ̀yin náà ṣe pé ní terrorist tán, ẹ̀yin náà tún pè ní bandit. Ah, ó ga o. Wọ́n ní apart from our ewúrẹ́ bandit, Momo Esa Fugitive is the most hated Nigerian. Yes, she's the most hated Nigerian that I know. I think between Momo and Aunty Kemi, I think Momo náà she hate jù. Tẹ́ bá rí bó ṣe dàbò Momo nígbà tí Rónkẹ́, irọ́ tán pamọ́ Rónkẹ́ àti Àgbàlá Gabriel. Tẹ́ bá rí èpè kàbìtì kàbìtì, tẹ́ bá rí show tó ń ṣe fún Momo, ẹ máa rí pé wọ́n hate Momo. Momo, tẹ́ ẹ̀ bá jẹ ẹ̀sìn mọ́ tẹ́ ẹ máa fi kú, ẹ̀sìn tẹ́ ẹ ti gbà yìí, Ọlọ́run ó ti tó. Ẹ̀sìn tẹ́ èèyàn tẹ́ fẹ́ rò pé ẹ fẹ́ fìyàn kan ṣẹ̀sìn, ẹ̀sìn yẹn wá yí lé yín lórí in a multiple fold. Wọ́n ní àwọn bandits, àwọn ewé nation. Momo is the most hated in Nigeria. So you go to wọ́n ní ẹ̀yin ewúrẹ́. So you go should go ahead and bully Queen Mother all you want. You cannot do more than justice for Mohbad. Exactly.
Let me tell you one thing o. Another mistake tẹ ẹ ní ni, another mistake tẹ máa ń ṣe ni, you all think that Queen Mother is a weak prey. Nǹkan tí Ṣọlá pé náà nìyẹn, tí gbogbo ṣe bá yí ara ẹ̀ jẹ́ náà nìyẹn. You always think that, ah, Queen Mother kò lè sọ̀rọ̀, ẹ jẹ́ ń bully ẹ, ẹ wáyé Ṣọlá pé lẹ́ni. Ah, ẹ tiẹ̀ ní sùúrù, mo máa gbọ́ kí nǹkan tuntun lẹ́ni o, ẹ jẹ́ ń já yín sí. Mr SK ló bá sọ pé wọ́n sọ pé Ṣọlá pé sọ pé òun ti broke torí court case tó máa ń ṣe. Mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ibo lẹ ti gbọ́ pé trillionaire broke rè? No be her own mouth wey she talk say, ah, bóun ṣe wà yìí, ọkọ mi ní palace, àbí kí ló sọ pé bọ̀dà láti ní ìjọ yẹn? Bọ̀dà yẹn kàn ń wò ni, bọ̀dà yẹn ò tiẹ̀ mọ nǹkan tó lè sọ. Ọkọ mi ní palace, I'm in my husband's palace. Láì jọba, láì wà láti ìdílé ọba. Eh? I'm in my husband's palace. Where are you? Ládùúrú gbogbo Florida Estate, Paradise Hell Gate tó ń pariwo, ládùúrú bí rédíò yẹn ṣe bó ṣe ṣiṣẹ́ àṣẹ fẹ́ẹ̀ kú fẹ́ẹ̀ kú. Eh? Ládùúrú pé èmi mo kọ́kọ́ játa Nàìjíríà, èmi mo kọ́kọ́ jẹ́ kó ń wọ turban, èmi mo kọ́kọ́, kò sí rántí Ṣọlápé ò tí ì múlẹ̀ fún wa. Ṣọlápé wá sọ pé òun broke. Ah, àǹtí Ṣọlápé, you never see anything o. Ìgbà táwọn ẹgbẹ́ yín ṣiṣẹ́, ẹ̀yin analyze aṣọ Ìyábọ̀ Òjó ni, ìran lẹ̀ ń wò. Ẹ́ àwọn tó ń ṣiṣẹ́, tó ń kóṣẹ́ wọn mọ́ra, tó ń ràn yín iṣẹ́, ẹ mọ̀ pé o fẹ́ ṣẹjọ́ olóò broke. Ẹ́ you never see anything o. Ṣọlápé, ìwọ tí ẹ̀ sì ní sùúrù, wọ́n máa dọ́dọ̀ ẹ̀, kò tí kàn ẹ́. Ẹ máa ṣe kí ni? A máa dọ́dọ̀ ẹ̀, kò tí kàn ẹ́. Ẹ máa gbọ́ Tóyìn o. Gbogbo ẹ̀yin tẹ́ bá rántí ọ̀rọ̀ Tóyìn, this was on Sunday, right? But I need to clear the air on this. There was no discussion whatsoever, whatsoever between me and this so-called blogger regarding anyone from the Aye team. Everything she said is all made up and pure manipulation to cause more confusion, more problems for me. For the record, Aye team and every other team, including individuals that previously stood by me, are well appreciated. I do not and still do not take any one of you for granted. The ongoing is 3D crystal clear. The end result will justify the means. God is in charge. Tóyìn, Tóyìn, má ṣe báyìí. Fi Ọlọ́run lẹ̀ níbi tí Ọlọ́run bá. Nígbà tó ń rán mouth yẹn, tó ń parọ́, tó ń defame èèyàn, tó ń parọ́ pé orí ibi tó ti ṣe àdó ló sọ pé wọ́n fún Dorcas tó lọ fi pa ìyá ìbejì. You go dey explain. You go dey explain tire, Tóyìn. You go dey ṣe kí ni? Wò ó, wàá ṣẹjọ́ ẹ̀mí àfẹ́ ẹ̀ bọ̀. Ṣé wọn gbogbo eléyìí tó ṣì ń ṣe yìí? Preamble ni. Ẹjọ́ ṣì ń bọ̀. Sórí kò sí apology tó lè ṣe. Well, this is not a matter of their coming online to manipulate. Your voice, your face, everything dey online wey you dey talk. Nǹkan tójú òòrè torí pé o fẹ́ bá yàn jà tó bẹ̀rẹ̀ sí ń parọ́ mọ́. Ìwọ délé ẹjọ́, kó lọ sọ fún adájọ́. Nǹkan tí èmi máa sọ fún ẹ nìyẹn. Ìwọ má worry, délé ẹjọ́ kó lọ ṣe kí ni? Kó lọ ṣàlàyé. You go explain, you go explain tire. Moving on, no, moving on. This is from Lion. Lion said, Momo Tule Tule, Okete said you should get ready for your own voice note. Ẹ jẹ́ bá mi bèrè ọwọ́ mọ̀mọ́. Ìgbà tí mọ̀mọ́ kan fẹ́ bẹ̀rẹ̀ sí ní bá Dorcas jà, mọ̀mọ́, ẹ má máa ṣe báyìí o. Nǹkan tí mi like ni o. Ẹ ní gbogbo screenshot. Torí a rántí pé ẹ fi screenshot Àbíkẹ́ hàn wá. Wípé ìgbà tí Dorcas sọ fún yín pé wọ́n ti arrest Àbíkẹ́, ẹ fi screenshot yẹn, ẹ ṣáà fi bẹ̀ hàn wá. Screenshot yẹn gùn gan lóríṣiríṣi. Ẹ ní voice note lóríṣiríṣi pé gbogbo ẹ̀ náà ti dà fún yín. Ẹ̀yin tẹ́ bá rántí tẹ́ wà lórí live yẹn jọ yẹn. Tí mọ̀mọ́ sọ pé gbogbo voice note pátápátá náà ti dà fáwọn o. Wípé ẹ voice note wà lọ́wọ́ àwọn o. Wípé kò sí nǹkan kan tó lè ṣe anybody, kò sí nǹkan kan tí Dorcas lè ṣe. Àwọn ti gbá Dorcas mú lọ́rùn ọwọ́, kò lè yọ bọ́. Ẹ jọ̀ọ́, whatever happened to those voice notes? Mọ̀mọ́, it's over 2 weeks now. Mọ̀mọ́, whatever happened to those voice notes? Because I was here telling you pé mọ̀mọ́, bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ ní voice note Dorcas lọ́wọ́. Did you even for a second think that Dorcas too has your own voice note? I said it too. Ẹ̀yin tẹ́ bá rántí. Mo ní ìbẹ̀rẹ̀ ogun la máa ń mọ̀ o. A kì í mọ̀ gbẹ̀yìn ogun. Ẹ̀yin ò ṣe kọ́kọ́ ẹ jàjà kí ẹ má máa ṣojo náà. Mọ̀mọ́, ẹ ti dàgbà jù kẹ́ ẹ máa ṣojo lọ náà. Ẹ̀yin ò ṣe kọ́kọ́ ṣe kí ni?
Ẹ ṣe kọ́kọ́ da voice note Dorcas tẹ níyẹn síta, torí ó ti challenge yín so many times. Ó ní anything tó bá wà lọ́wọ́ ìyálàyà anybody, nǹkan tó sọ nìyẹn, ìyálàyà anybody. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin ló ń bá wí. Ó ní kẹ́ni ẹ má ṣojo, ẹ dà síta. Àti nǹkan tẹ́ ẹ gbà lọ́wọ́ àlùjọ àti àràbù tẹ́ ẹ lọ ra o, ẹ má ṣojo, ẹ dà síta, ẹ dà síta. Òun náà dẹ̀ tí wá sọ fún yín pé mọ̀mọ́ ṣé Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ṣé ìṣe pé ọ̀rọ̀ yìí ti fẹ́ máa bẹ́yìn yọ̀ báyìí? Ṣé ìṣe pé nǹkan tó wà lọ́wọ́ Dorcas against mọ̀mọ́ ó bad ju nǹkan tó wà lọ́wọ́ mọ̀mọ́ against Dorcas? Torí if you see lẹ́nu ọjọ́ mẹ́ta pé mọ̀mọ́ yìí has been extremely quiet. Even when she was doing show, ara mọ̀mọ́ balẹ̀ báyìí ni, bí èèyàn tó ṣe é dà tán. Mọ̀mọ́ ṣe show pẹ̀lú ìfọ̀. Ṣé ẹ rántí pé 2 weeks ago, bí mọ̀mọ́ ṣe ń jurí, tó ń jupá, tó ń ṣe kíní, ẹ rí pé show tí mọ̀mọ́ ṣe, ó calm down, ó mọmi sùúrù. Ṣé ń ṣe pé ọ̀rọ̀ ti fẹ́ bẹ́yìn yọ? I hope it's not what I'm thinking, because kò ní ẹ mọ Dorcas o. Ṣé ẹ rántí pé Dorcas ò kì í ṣọmọ tó dáa bẹ́ẹ̀ náà? Mọ̀mọ́, whatever it is you do in this life, kó má jẹ́ pé ibi tẹ́ tún ti ń ṣe wáńkì wáńkì, torí ìyẹn ẹ̀mí yá fẹ́ bọ́ sí mi lọ́wọ́, torí àwọn nǹkan tẹ́ fojú Dorcas rí o, tẹ́ lọ gbálùjò wá, tẹ́ jọ ń pín wèrè ṣe láàrin ara yín. Ṣé kì í ṣe pé voice note ẹ ti lọ? Torí eléyìí tára yín bẹ̀ yìí, ó ti balẹ̀ jù náà. Ṣé wèrè yẹn ti sáré tán ni? Ṣó ti wash away nìyẹn ni? Ṣó ti fade away nìyẹn ni? Ẹ wá fún wa ní ginger tẹ́ máa ń fún wa náà. Hey. Ah, ok, ẹ jẹ́ àṣì máa wò ó náà. Ó ní kẹ́ ẹ dá tòun síta, kóun dá tiyín náà síta. Two fighting ni, kò sí nǹkan kan tó máa ṣe anybody. Wọ́n ní Dorcas said you should get ready for your VN after your birthday sọnù. Ẹ ẹ o, ẹ̀yin èèyàn, birthday mọ̀mọ́ is next month. Wọ́n ní kí mọ̀mọ́ get ready. Wọ́n ní wọ́n kàn fẹ́ fi iṣẹ́ mọ̀ kí mọ̀mọ́ fi ṣe birthday, kán fi palẹ̀ 65 mọ́, kí ọjọ́ yẹn má bàa jọjọ́ ẹkún. Pé jẹ́ kán ṣe birthday tán, torí kò ní da àsọmọ gidi, ọmọ rẹ bí iyán tó respect àgbàlagbà. Ó ní mọ̀mọ́ tí bá lọ dá síta ń sìn o, ẹ lè lọ ké o, ó lè lọ fẹkún fún yín, kẹ má lè lọ sọ pé ẹ lè ṣe birthday mọ́. Ẹ̀yin ẹ parí birthday yín. Àwọn kan tẹ̀ tún dúró de mọ̀mọ́ pé after Ramadan. How many days ló kù sí kí Ramadan tán? Ó dàbí ẹni pé mọ̀mọ́ yìí máa sáré o. Ṣebí you always boast that nobody has your voice note. Mọ̀mọ́ ti gossip dáràn. Yeah. Mọ̀mọ́ say nobody have a voice note. Mo máa ń sọ kíní kan fún yín. Mistake tẹ́ ẹ ṣe, Ọlọ́run. Tó bá yẹ pé ìgbà tá tí ń bẹ̀ yín yẹn lẹ ti gbọ́, mistake tẹ́ ẹ ṣe ní pé kí ni? Ìgbà tó ti bẹ̀ yín yẹn kẹ́ ẹ ti gbọ́. Bọ̀ bẹ́ẹ̀ ṣe rò ó pé à, ẹ ti mú Dorcas. Ah, you made a mistake. Ẹ mọ̀ pé Dorcas máa ń ṣe tèèyàn bá wò ni. Mo rò pé ẹ ti pẹ́ lórí social media for you not to even be able to know who each person is, how each person works. Dorcas has been playing the same script for you over and over and over again. Mo rò pé ẹ mọ gbogbo yẹn about Dorcas pé à, ọmọ burúkú lọmọdé yẹn, má dà lóhùn. Ọmọ burúkú lọmọdé yìí o. Okay, mo ti gbọ́, kẹkàn gbójú. Nígbà tó ti bẹ̀ yín yẹn, ah, okay, mo ti gbọ́, ẹ̀kàn gbójú, ẹ̀kàn fi ṣe àgbàlagbà, ẹ fi ṣe òṣùwọ̀n, ẹ fi pa ọmọ kékeré náà ló lè ṣẹ̀yìn. But no, ẹni à, wọ́n kó fún yín, ó pọ̀ rẹ́kẹrẹ́rẹ́kẹ́, ó pọ̀ bí omi òkun. Wípé ẹ máa dà síta, gbogbo wa máa ṣe kí ni? A ti ń bẹ̀ yín mọ̀mọ́. Dé kí leléyìí báyìí. Mọ̀mọ́, please release the voice note o. Mọ̀mọ́, please release the, ẹ jọ̀ọ́, ẹ release voice note, ẹ jẹ́ kí Dorcas náà release tiẹ̀. Ẹ má bẹ̀rù. Ẹ fún wa ní show yìí, ẹ jọ̀ọ́. We are begging. We are begging you in the name of God. Release your voice note. Let her to release her own. Àwa la máa ṣe judge. Ó ti wá di score wo, ta ló ń win gan lọ́wọ́lọ́wọ́ ń sìn báyìí? Who is winning? Ìyẹn la máa fi wá ṣe, tá fi máa tableize ẹ pé à, ẹni à, ó pọ̀ ń bí báyìí. And let me tell you, Dorcas ò kì í mú òfegè o. Dorcas ò kì í mú kí ni? Dorcas always come prepare o. Ó yẹ kẹ́ ẹ mọ̀. Dorcas ayé ọjọ́ yẹn, part 1 to 1 million. Ó máa máa yín fún wa báyìí ni. Ó máa máa yín fún mọ̀mọ́, máa ka days fún birthday ni. Ọkàn mọ̀mọ́ ò ní balẹ̀ fún birthday yẹn pé ọmọ yẹn ọmọ burúkú ni o. Ó kú better kó o dá sílẹ̀ sí i kí mọ̀mọ́ mọ̀ pé gbogbo nǹkan tó ń rùn lẹ̀ ti tán. But ó mọ̀ọ́mọ̀ sọ pé after your birthday.
Birthday yẹn, mọ̀mọ́ máa máa wẹ̀yìn wo wájú báyìí, fèrè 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 ní báyìí. Gbogbo plan mọ̀mọ́, mọ̀mọ́ máa sí ìsì ẹ̀ ní, torí mọ̀mọ́ máa sọ pé kí ló lè ní. O tún wá da mọ̀mọ́ sí èèyàn tó máa máa sọ pé kí ni Dorcas lè ní lọ́wọ́ náà tó sọ pé after my birthday. Ah, ayé yín ti ta. Ah, Ọlọ́run. Ẹ̀yin ayé mi, má má jẹ́ kó dàbí eléyìí o, bàbá. Ayé yín ti ṣe kí ni? Ó ti làbàskẹ́ṣì. Ọmọ yẹn ti dà á fún yín pé ẹ ṣe birthday yín tán. Òun máa gbé jáde. Wọ́n ní ẹ gossip. Bolivie said, Ẹ̀sà bingo. Ah, orúkọ tẹ̀tẹ̀ tí fún mọ̀mọ́ yìí ó ti pọ̀ jù. What are the scores? How far? Mọ̀mọ́ na mafia don turn to mọ̀mọ́ na ṣàlàyé. Àlàyé yẹn gan kò tiẹ̀ tún hold the water. That is it. She has used everything. Ah, she has said everything. Nobody dey believe her. She has done everything. She tẹ́ bá sọ pé the game change, Ọlọ́run, the game change. Wọ́n ní everywhere don blur for Mọ̀mọ́ Tina Ṣòbòlàbáṣà. Everywhere don blur. Everywhere. Mo ní nǹkan tó fi mọ̀ pé if you know Momo is defeated, tó bá ní mọ̀ pé ọwọ́ ti bá Mọ̀mọ́, when she on live camera and she's talking gently, wàá máa rò pé ó ti léyàn gidi. Irọ́ ni o, wọ́n ti Mọ̀mọ́ ti cast nìyẹn. 2 weeks ago, àmọ́ bí Mọ̀mọ́ ṣe ń bó ṣe ń ṣe bíi pé kò sí anybody tó lè mú un, tó ń jẹ́ kí àṣẹ kiri. Ó di ọjọ́ Sunday, Mọ̀mọ́ calm ni. Wọ́n rán ṣe so pàǹpà gan tó máa ń gbé sọ́rùn gan, wọ́n gbàgbé pàǹpà ní ọwọ́ ò bá ẹ̀. Wọ́n ní Dorcas my sin, you think say na play? You think say na play? Ọwọ́ bá mọ̀mọ́, mọ̀mọ́ wá sọ, tell me, kò tí ẹ mi ò mìíràn tó fẹ́ gbé ṣòyẹn fún ẹ. Wo mọ̀mọ́, ẹ pera yín bí tẹ́ ẹ ti mọ́ ọ gbọ́. Kò séyàn tẹ́ ẹ lè gbé iṣẹ́ yẹn fún, torí iṣẹ́ yẹn tún ti cast. Bẹ́ẹ̀ ṣe ń dè la ṣe ń jà, bẹ́ẹ̀ ṣe ń ṣe kí ni ilé ṣe ń dè. Ẹ tún sọ pé mummy GEC ló tún lóyún àbí ló tún ṣe kí ni, ló tún gbọ́ ọmọ wá. Ah, oh my God, mummy GEC gbé ọmọ wọ hospital, ọmọ òkókó wọ hospital, wọ́n wá lọ gbé sínú Dorcas àbí ìyẹn ṣẹ̀ wá bí jáde. Nǹkan ti ṣe yín, nǹkan ti ṣe kí ni, nǹkan ti ṣe yín. Moving on. Wọ́n ní everywhere don blur for Momo Tina Ṣòbòlàbàṣà. When we dey tell you, nígbà tá à ń sọ fún yín, kà á síwájú ọmọ ọ̀dọ̀ rere, you no fit win Dorcas. God bless Bolivie. When we are telling her, one thing you should be scared of when it comes to Dorcas is that the moment she start begging you, ayé ẹ ti bàjẹ́ nìyẹn. Sori pé tó bá wá fún Dorcas, tó wá fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ padà, Ọlọ́run ò ní problem. But the moment Dorcas start apologizing to you, she has báyé ẹ jẹ́ tán. Tí Dorcas bá ti lè bẹ̀rẹ̀ sí apologize fún ẹ, to you, you will think you are winning. Ayé ẹ ti bàjẹ́ ni. Torí ó ti mọ̀ pé nǹkan tó wà lọ́wọ́ òun tóun bá dà síta, ayé ẹ̀ wúwú máa wá bàjẹ́ tán ni. Nǹkan tó mọ̀ nìyẹn pé nǹkan tó wà lọ́wọ́ òun tóun bá ṣe kíni, tóun bá dà síta, it is over for you. Nǹkan tí mọ̀mọ́ òun apologize, tọmọ yẹn ti ń bẹ̀ yín yẹn, mọ̀mọ́ ẹ mọ́ tẹ́ ẹ̀, nǹkan tó ń sọ nìyẹn indirectly. Ẹ mọ́ tẹ́ ẹ̀, mọ̀mọ́ ẹ má bínú, ẹ ti tẹ́ ẹ̀, ẹ ti fàtẹ́tẹ̀ dì. Nǹkan tó ń sọ nìyẹn, Ọlọ́run. Ṣebí we tell you say you no fit win this girl? Ẹ rò pé torí pé ó ń bẹ̀ yín, dey play. Your mouth no dey press up. Your mouth dey do press up. E don clear now. Ó ti clear now. Ashawo Plug said, when you pull a gun, make sure it is loaded, which was what I expected from Agbaoshi Esa Tikabodi. When she started the war with Dorcas, I was expecting she had fresh updates. Ẹ mà ṣe o. Ó ní mo, she said she thought say she get, àṣẹ she no get. She say kí ni, she thought say she get. She lied to the public say, ah, tó ń swipe phone báyìí. Tí mọ̀mọ́ ò bá ti ní nǹkan kan against ẹni, mọ̀mọ́ máa máa swipe phone pé wọ́n ti dà á síbí. Irọ́ ni. Má fọ́ o. Ọmọ ìyá mi, má fọ́. Wọ́n ní gbogbo update ẹ náà ti dà sí mi, gbogbo screenshot ẹ náà ti dà sí mi, gbogbo note ẹ náà ti dà sí mi. Wọ̀ wà ló ṣe bẹ́ẹ̀ mọ́. Omi yẹn dẹ̀ dà sí mi lára náà. Wọ́n ní ìwọ wà ló ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ máa gbọ́.
Wọ́n ní when she started this war with Dorcas, I was expecting she had fresh updates and new propaganda to fight her. Is why she rejected and refused all peace entry. Exactly. Àṣé Momo doesn't have any update. Momo just said pé jẹ́ kí n lo Iko. Iko ni Momo ń lò. Iko ni Momo fi bá wa dà nígbà yẹn. Iko ni Momo na Iko. Iko ni Momo lò pé wọn ṣáà ní mọ̀. Momo mọ̀ pé 21st century náà pélé, this is 2026, àti ká everything. If you remember that Dorcas was saying, "I don't have anything. I don't ṣe kinní kan anything." Mama was insisting, ìwọ báwo, ó máa ma ṣe bíi pé kinní. Everybody thought, ah, Momo ti mú, Ọlọ́run ti mú, ọwọ́ ti bà á. Àṣé Momo ò ní nǹkan. Dorcas was telling us, mo máa sọ fún yín pé Dorcas is hiding in plain sight. She will tell you the truth. Na you no go believe. Na you no go believe. When Momo, bí Momo ṣe ń jáde, tó ń gbáwájú wọlé, tó ń gbẹ̀yìn jáde, Momo was painting a lie to the people that she actually had gbogbo ìgbésí ayé Dorcas, bó ṣe lọ Nàìjíríà tó dó gbogbo wọn tó ń bẹ̀, gbogbo ẹ̀ ló ní, bó ṣe ṣe wáńkì wáńkì, bó ṣe kẹ́sẹ̀ sókè, bó ṣe lóyún, gbogbo ẹ̀ ló ní sọ́wọ́. Àṣẹ ẹ̀rọ ni. Mọ̀mọ́ tún ṣe, Mọ̀mọ́ tún gbé àlùjọ wá pé kó wá máa kọrin fóun. Àṣẹ irọ́ ni, àṣẹ sàkámà ń jẹ ni. Dorcas was telling us, "I don't have any hidden thing." Àwọn èèyàn ní kó jẹ́wọ́ náà wípé ó ti pọ́n ọmọ náà ni, òun náà ó ti pẹ́ tó ti ṣe kíní, ṣe bí màmá ò lè parọ́. Mọ̀mọ́ parọ́ o. Mọ̀mọ́ ti parọ́ fún wa sí. Mọ̀mọ́ lied to us. Mọ̀mọ́ parọ́, mọ̀mọ́ pa irọ́, mọ̀mọ́ ti parọ́ fún wa sí. Mọ̀mọ́, ojú yín ti bó. People were telling Dorcas, ìwọ náà jẹ́wọ́, ṣé wọ́n ní nǹkan against ẹ? Lọ́ máa sọ pé wọ́n ní nǹkan against ẹ ni. Ìwọ náà jẹ́wọ́, ó ti pọ́n mọ́ ẹ jù, kí ló máa ń ṣe, ó ti ní ìgbéraga jù. Àṣẹ mọ̀mọ́ kàn, mọ̀mọ́ just want to suppress her. Ṣé mọ̀ pé tí ọmọ yẹn ò bá jára ẹ̀ náà at that moment, mọ̀mọ́ sì máa wà lọ́rùn ẹ̀ ń sìn. Mọ̀mọ́ máa gà á lọ́rùn báyìí ni. Ọmọ yẹn náà máa rò pé, ah, I have something. But ìgbà tó wẹ̀ tí mọ́ tí ò ní nǹkan kan, tí ò fi nǹkan kan pamọ́ sọ́wọ́ anybody. She said, "Bring it out." Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ mọ̀mọ́, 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 ẹ jọ̀ọ́, bring it out. Torí Ọlọ́run. Whatever you say you have on Dorcas, bring it out. Ṣé ẹ ti gbọ́ mi? Bring it out. Níbi tó dé yìí sí ma. Torí oníkálukú ò bá ti fẹ́ burú, ẹ gbé jáde. Torí àní gbà ó. Pẹ̀lú gbogbo rádaràda tẹ́ ẹ ṣe yẹn. Àánú ó tẹ̀ka. Àní gbà ó. Pẹ̀lú gbogbo rádaràda tẹ́ ẹ ṣe yẹn, ẹ bá wa gbé jáde o. Ẹ gbọ́dọ̀ ẹ ṣe ìgbà tẹ́ ẹ fẹ́ fi petrol mu gàrí, ẹ ní gbé kíni jáde. You must bring it out. I was expecting that she has fresh updates and new propaganda to fight her. Is why she rejected and refused all peace entry, despite the many attempts to apologize given by Dorcas. It is disappointing that it is same ancient of days falsehood of 3 to 8 years ago. 3 to 8 years ago. Gbogbo nǹkan táwọn hater ti fi bú Dorcas ni mọ̀mọ́ ní o, tí mọ̀mọ́ sọ pé àwọn fẹ́ gbé jẹ́. Àgbà tí mọ̀mọ́ fẹ́ wá parọ́ fún wa, tí mọ̀mọ́ tó sọ pé àbúrò wọn mi GEC làlùjọ bá sùn tó lóyún, tí mọ̀mí GEC wá gbé ọmọ òkókó tí ò ní visa, tí ò ní passport tán bí sí Nàìjíríà, wọ́n wá gbé sínú Dorcas ní UK. No be juju. Somebody shout power. Somebody shout power. Ẹ máa gbọ́ o. The same ancient falsehood of 3 to 5 years ago that sent two by two to prison. Ọ̀rọ̀ ìhòòhò kò ṣe ìhòòhò ń gbogbo gbà yẹn o. Tó send bọ̀dá Sọjí, Bra Sọjí lọ sẹ́wọ̀n. Is all the weapon that Momo na bandit have to fight Dorcas. Kò ní yẹ Ẹ̀sà Gambo for wasting our time over nonsense. Olóṣì. She wasted. Ah, Momo fi wá cash cruise ọlọ. Na so I just look out to one corner, na so I dey look Momo like this, like make I catch mama. So as anybody tó lè catch mama fún mi. Momo ọlọ́run, Momo kàn fi wá gba monetization ni. Momo kàn fi wá ṣe kí ni, boost the page engagement ẹ̀. Momo no get content, Momo no get glory, Momo no get views. Momo just, ah, Ọlọ́run, Momo wasted our time, Ọlọ́run. Ṣé nobody fit catch Momo for me? Ó yẹ kọ́kọ́ lu Momo kí Momo tó ṣe birthday ẹ̀yẹn ni, because of why not? Why you go do that to us?
Why you go do that when you no get? Mama, if e didn't dey, e didn't dey. Kì í ṣe tipátipá lèèyàn fi ń báyàn jà. This is not a fight. They want to use ọmọ to bring that girl down. Wọn ò dẹ̀ ní any proof. Gbogbo ayé dẹ̀ ti castigate ọmọ yẹn pé ṣé ti rí nǹkan tá à ń sọ rèé o. Ọmọ òṣì ní ṣe bá sọ fún yín, ẹ̀yìn lẹ́gbọ̀ọ́. Ọmọ òfo ní ṣe bí ó máa ní nǹkan tó ṣe fún màmá, kó máa ṣe nǹkan kan fún màmá. Màmá ò máa rẹ́rìí gbé jáde. Àwa tẹ̀ ti mọ̀ from day one pé Dorcas ò ṣe mọ̀mọ́. Mọ̀mọ́ ò máa rí nǹkan kan gbé jáde. Gbogbo ìgbà tí mọ̀mọ́ sọ pé mo ti jẹ́ gé àṣẹ tí mọ̀mọ́ ṣe pé fọmọ Dorcas, á máa rò pé mọ̀mọ́ mí ni ẹ̀ lóòótọ́ ni. Wípé Dorcas àdàbí tọmọ yẹn bá ṣe nǹkan fún yẹn. Mọ̀mọ́, gbogbo igi àṣẹ tẹ́ ẹ jẹ yẹn, ó máa run yín inú. Àdàbí tọmọ yẹn bá ṣe nǹkan kan fún yín. So ẹ kàn jẹ́ gé àṣẹ, ẹ kàn fi sàkámàǹjẹ wá ni. Àṣẹ Dorcas ò ṣẹ̀yìn rárá rárá, kò ní nǹkan kan tó ṣe fún yín. Ẹ wá ń gbé sọ̀rọ̀ ìhòòhò. How many years ago ni ìhòòhò ti ṣẹlẹ̀? Ní jìbìtì ní o àlùjọ gan tẹ́ ẹ gbé wá gan, àlùjọ gan, he did not confirm nor deny that he slept with Dorcas. Àlùjọ is just a content creator. Àlùjọ just ṣe kí ni? Ó kàn fi yín boost career orin kíkọ ẹ̀ ni, káyé lè mọ̀ pé òun náà ń kọrin. Àlùjọ tó ń sọ fún wa pé òun bóbìnrin sùn pé allegedly. Ẹ̀ ń ti ọ̀rọ̀ sí ẹnu àlùjọ, àlùjọ ò lè dáhùn. Ẹni ṣe bóun ni bàbá bíbí kò dáhùn. Ó ní màmá ibo lẹ tún gbé òun lọ sí yẹn náà. Àlùjọ gan mọ̀ pé kì í ṣòun lòun lọ́mọ. Ẹ̀ kàn ń ti ọ̀rọ̀ sí lẹ́nu. Àlùjọ sọ pé òun bóun obìnrin sùn allegedly. Ó tún fi allegedly sí ibẹ̀ yẹn ni òye mi. Mo ṣe ó mọ̀ bóyá o bóbìnrin sùn ni àbó gbàgbé. Ó yá, kí lorúkọ obìnrin tó bá sùn? Kò máa lè dárúkọ. Ó tún gbé sórí page ẹ pé disclaimer, disclaimer, òun ò dárúkọ anybody sínú kinní tóun ṣe. Mọ̀mọ́ ẹ ti cast. Ẹ kàn wọ́n waste time. Nǹkan tó dùn mí jù. You wasted my view, you wasted my time, you wasted you ṣe ẹ understand kìíní kan lórí social media. Tó bá jáde, tó o bá gbé evidence jáde, tó wá parọ́, iyì ẹ máa tún lọlẹ̀. Ọjọ́ mi tó bá jáde, tó bá fẹ́ sọ anything, everybody máa wò pé onírọ̀ lélẹ̀ ìjàre. Mọ́mọ́ lẹ́yìn tí Gabriel, ti Dorcas, ti Gabriel, ti Dorcas again nísìnyí, gbogbo ayé tí ń wò yín pé olóṣì mà ní mọ̀mọ́. Ẹ rí nǹkan tó ń sọ fún yín lórí social media. Ṣé ẹ rí nǹkan táwọn èèyàn sọ fún yín lórí social media? Bẹ́ẹ̀ ni, ẹ rí nǹkan tó ń ṣe, ẹ rí nǹkan tó ń fi ń ṣe, ẹ rẹ́sìn tẹ́ ń ṣe. Pé àáfàá tún jáde, ó tún àáfàá tún ṣe show fún yín. Àáfàá tún jáde, ó tún ṣe kí ni? Ó tún ṣe show fún yín. Ẹ máa gbọ́, ó dàbí mo ti ka eléyìí bọ̀ mí tí ẹ jẹ́ nǹkan náà in case ìgbà tí kà. Momo, you are casted already. Only we fall for this yeye phone call you arranged with brother Aremu's wife. Momo is so desperate to prove a point to us. She now went to go and carry brother Aremu. Wọ́n ti bá sọ̀rọ̀ lẹ́yìn, wọ́n ti sọ pé nǹkan báyìí ló máa sọ, kójú wa má bàa bò. Ẹ máa gbọ́, it's the same game you play with Mr. Segun's ex-wife. Why are you bringing people's wives? Trying to put words in people's mouth just to make your story look real. Exactly. She always bring people's family to her stupid show to make her sound as if she knows what she's saying. Eh? Of course, if you are bringing somebody's else's wife, don't you know that the person will say something bad about the person? It's common sense. But because your mama no get common sense, trying to put words in people's mouth just to make your story look real. Unfortunately for you, Brother Aremu has no basement in his house. Yeah. Mọ̀mọ́, ẹ rí pé bẹ́ẹ̀ ṣe ń dè ló ṣe ń já, bẹ́ẹ̀ ṣe ń dè ló ṣe ń já. You are tying it, you are losing it. You are tying it, you are losing it, you are tying it. You even said during your show of shame, ah, ọ̀rọ̀ yẹn pọ̀, that you never cheated in your marriage. That makes people wonder, why did Mr. Brown Shoe become a drug addict and why did Tina's father end up as an alcoholic? I'm just asking question. Ẹ máa gbọ́, Anita Sanford said, Aremu's wife, ke how? I didn't get to watch or listen to her show, so didn't know what was said. But I'm sure a load of BS, that is bullshit. That's one of not cheating. She is lying. Oh, she's lying. Mọ̀mọ́ ò cheat báwo? Mọ̀mọ́, ah ah. Ṣé ẹ lè fi Bíbélì àbí Kùránì búra? No, ẹ fomi ayélujára búra pé ẹ̀yin ò cheat. Ẹ̀yin tó jẹ́ pé ẹ lè pàdé yín mọ́. Mọ̀mọ́. Ah.
Ẹ sọ pé kò sí social media ní gbogbo ìgbà yẹn, àbí kò sí anybody tó ń bọ̀ wá testify, but pé ẹ̀ cheat yẹn, báwo gan lẹ ṣe kọ́kọ́ rọ́kọ gan? Ọkọ ta lẹ jágbà? Màmá, ẹ wo ìtàn tí yín gan ò dáa lórí social media. Aṣẹ́wó Plug said, did Aremu's wife go call into Esa Gorilla show? Jesus Christ. And Dorcas still think Momo and Ewure bandits are joking. And we think the Malus are the terrorists. Last, last, Auto Bola is right. Ẹ máa gbọ́ o, this is from Gbasgbos. Gbasgbos said, Adewere, so you fell sick when you saw your wife picture. Ọlọ́run, social media, Ọlọ́run. Ẹ mọ bọ̀dá Adé Adédèjì, Adé Adédèjì tí màmá máa ń dárúkọ yẹn. Ṣé mọ̀ pé òun àti Gbé Body, they were going back and back to back on this issue of this ìjà ọmọdé. Bó ṣe bẹ̀rẹ̀ tí mo gbé body làwọn èèyàn náà wú information tiẹ̀ jáde, tọ́gbéyàwó ẹ̀ jáde. Èmi ò kí ń body shame èèyàn o, but ẹja àfilẹ̀ mẹ́. Ẹja àfilẹ̀ mi ò rí body shame èèyàn, but wọ́n ní when bọ̀dá Adé sọ, ah, mo mọ̀ọ́mọ̀ pé yín bọ̀dá Adé ni so that kò ní dùn yín púpọ̀. So wọ́n ní you fell sick when you saw your wife picture, but you were quick to post Gbébọ́dí's family, immigration status and husband. You dey craze. Orí ẹ̀ balẹ̀ jọ. After this one, what's next? You fire with fire ni o. Bẹ́ẹ̀ni. Olóṣì, did you fire Malu when they post your wife? Idiot. Ṣé rí nǹkan tó bá ṣe fún yàn lórí social media náà máa ṣe fún ẹ. Mo sọ pé àwọn ọmọ ewé kan wà tó jẹ́ pé they were not, ìjà yẹn gan kò tí ì yé wọn. They are just like, why is mama crashing out like this? Like, kò le tó yẹn. Far, it's not that deep. But ṣe rí irú Adé Adédèjì, ẹ ti máa mọ̀ pé errand boy nìyẹn. Ibi tí mọ̀mọ́ bá sùn tó bá kọrí sí, lòun náà gbọ́dọ̀ kọrí sí. Ìgbà tó ń post Gbé Body, tó ń ṣe gbogbo nǹkan fún Gbé Body, tó ń ṣe show fún Gbé Body, o rò pé wọn ò ní gbé tiẹ̀ náà jáde? Kò possible náà. Tit for tat ní ayé. Ẹ máa gbá mẹ́bọ̀. God bless you for this voice note. A lot of people still don't get it. Ha, Ọlọ́run, wàhálà wà o. Amebo, you go dey explain. You go dey explain tire. And I won't blame them. Ó dà mo ti kà ilé. Many are blinded by the fake love, while others are blinded by the donation they receive from her. Ó tó torí. Ó dà mo ti kà eléyìí. Ṣé mo ti kà tán ni? Some of them think. I like ẹ jẹ́ n continue. I laugh when I saw some people saying Amebo wants Dorcas to accept things as she sees them, not knowing the reverse was the case. Dorcas is the one who wants people to follow her leads, whether she's wrong or right. I don't know when Dorcas do all this. Her fans are built that way. Once you don't support her, you immediately become their enemy. As how now? Let me tell you some things. Nígbà tèmi padà sọ́dọ̀ Dorcas, kì í sọ pé nígbà tí mo, how will I say it tó máa yé yín? Nígbà tí mo fi àwọn mèsòrò sílẹ̀, ìgbà tí mo nípa aláyé bàjẹ́ ni wọ́n, tí mo dọ́dọ̀ Dorcas. After that Dorcas has done something bad, I scolded her here. That is just it. Dorcas déyàn kan tó jẹ́ pé it's not that deep to her. You can scold her before you know, time has gone, you go over it, and that's all. That is it. She's not the person you people, you, nǹkan tí ò yé mi ni pé you are over reading meanings to Dorcas being nice, being generous, being kind. You thought that, oh, she's not just kind for nothing. Ta ló lè kind for nothing? Pé she actually have something she's hiding, but it's not. Ẹ̀yin lẹ́ ń read ẹ̀ too much wípé they are just blinded because she's nice to them, because she's giving them donation. No. Ẹ̀yin lẹ́ ń read the big meaning to it. The girl is actually sweet. She's actually sweet. Only her fans were built that way. Once you don't support her, where are they built that way? In fact, on this social media, tẹ́ bá dọ́dọ̀ Yewé, ẹ máa rí àwọn fans Dorcas. Tẹ́ bá dọ́dọ̀ yín Amẹ̀bọ̀, so many times ló máa rí wọn tó wá support yín, including Mommy Gbébọ́dì. They are very, very nice fans. You see them everywhere. O lè rí àwọn ọmọ ewé just everywhere, just like that. You see Dorcas Odo Nation. They are always supportive. They don't attack you because of anything. No.
They don't. So many times ó yẹ pé Dorcas máa ṣe show mi, táwọn fans ẹ̀ gan ò ní agree pẹ̀lú ẹ̀, tóun nìkan tó dẹ̀ máa fagídí ṣe show yẹn. Ṣe bá máa ń rí dáadáa, táwọn fans ẹ̀ dẹ̀ máa sọ pé, "We are not happy with this show that you did." Kò dẹ̀ sí nǹkan ká ní bóun ṣe fẹ́ ṣe nǹkan nìyẹn. So what are you saying here? I don't understand, because our fans are always built that way. Once you don't support her, you immediately become their enemy. That's a lie. That's a lie. You don't become their enemy. That is it. They always give space. Àfi tó bá wá tó wá sọ pé o fẹ́ wá ba ayé ẹ̀jẹ̀, òun jáde, òun gbé gbogbo nǹkan tí ojú ẹ̀ ò rí jáde, òun ba ayé ẹ̀jẹ̀, ó dẹ̀ sọ pé they will not attack you. Amebo, you have done too many bad things for this Odo nation tó ti overlook for a long time. I used to see it. I used to feel like ṣá àwọn ò rí ni, but what's my own? I'm not in Odo nation now. I used to see you so many times. I've been bí mi ṣe rí Amebo, I like you so much. I feel like you are intelligent. Mo máa ka àwọn update ẹ̀ kan wọn, this guy is very intelligent. But later I used to see, báwo máa ṣe sọ́nà, I used to see some things that are not supposed to be said that you used to say in that your update. Màá wò pé, is this even necessary? It's like you are overreaching. Màá be like, wo kò lọ fà, màá kàn gbójú ni. But deep down, mo máa mọ̀ pé this thing is dark. You understand when somebody is just forcing it and there's something dark in that update, but I'll just wave it. So many times I used to wave your updates. I used to read your updates. I used to be like, "Ah, I like this person," but there's always something dark there which is not pure. It's not even, it's before Alabike, it's not Alabike alone, but ìgbà tí Alabike yẹn ṣẹlẹ̀ ló ṣe wà obvious. A lot of people see through you, Amebo, you don't know it, but people just don't talk. Kì í ṣe gbogbo nǹkan ní ìjà, nǹkan tí wọ́n understand nìyẹn. People don't just talk. They just be like, "Well, let it pass jàre, ó lè má mean ẹ̀ bẹ́ẹ̀." But ìgbà tí Alábìkẹ́ yẹn ṣẹlẹ̀ lèmi ṣẹ̀ wá rí ẹ̀ tán pé, ah, gbogbo nǹkan tí mo ti ń rí tẹ́lẹ̀ tí mo máa ń fojú fò yẹn o, this person is actually a very very bad person. Nǹkan tó ń sọ pé Dorcas ń ṣe, ìwọ fún ara ẹ ló ń ṣe, Amebo. Ó ní, "Listen, the most I can do for you if I love you is not to interfere, even if it doesn't go my way, which is what I did during Iya Ikimo's case. I first went, dropped my opinion, and when I saw that she insisted on her stand, I just let her handle it. It's not that I couldn't go against her, but I did it out of respect for what we had before." Exactly. If you say you respect somebody, stay on that. Everybody has their own opinion. You attack Dorcas nígbà tí Ìyá Ikimo. Everybody too. She said she's not supporting Ìyá Ikimo. She even has the right to say she's not supporting Ìyá Ikimo because she came outside nígbà tí ò sí anybody tó fẹ́ dáwó fún woman yẹn to say, "I'm going to give this woman something." They drag her like a Swani generator. Gbogbo ẹ má gbowó lọ́wọ́ ẹ o. Àwọn kan sọ pé ó máa pa ẹ́ ni o, ó fẹ́ fa àwọn ọmọ ẹ tọrọ bárà ni o. Ó máa lé ọkọ ẹ kúrò nìkan ní jẹ́ kọ́kọ́ ẹ wá nulẹ̀ o. Ó máa ṣe kíní kan. They drag Dorcas like a Swani generator. When she saw that even the person she's trying to help was not even doing as if ẹni pé, ah, she carry her help go somewhere else. That is just it. She carry her help go somewhere else. It's not by force. They still drag her. Why will you support Iya Ikimo? Why will you support Sisi Alagbo? Did you remember the Fola's case? It's something like that. She stay here, una drag her. She went there, una drag her. Wetin you wan make she do? And when she insisted that, okay, èèyàn tí mò ń show love sí kò down, ó ṣe bẹ́ẹ̀ ni pé she's not interested, and I went somewhere else and they appreciated me, won't I stay there? What's the big deal? She has a right to stay there because she was dragged. She was dragged. And when she went to where she went to, she was appreciated. Of course, she stayed there. Bí ayé ṣe rí nìyẹn. If I go to Iya Ikimo and she's not appreciating, she's full of herself, I live there jẹ́jẹ́. So many times mo máa ń post Iya Ikimo bíbá. Àrírí kò tẹ̀ wá like táwọn sọ pé ó máa comment. Ṣé mo sọ pé òun ò gbọ́? Gbogbo tó bá ti ń post, at least you go there. Wọ́n á sọ fún ẹ, wọ́n post ẹ̀ ń bí o, wọ́n post ẹ̀ ń bí o, àrí ẹ̀ ń bí báyìí o. I'm not getting paid. I'm not doing her show. I'm not doing anything. I'm just helping her promote her business because mo rí pé òun ló wà at receiving end. Òun ló dẹ̀ kọ́ ọmọ tó pọ̀ dání. Ó pé we are there for you. But when the issue was happening and they were feeling like as if ẹni pé people does not, ah, Èmi ra kó kangara mi. I'm not supporting Sisi Alagbo. I don't really fuck with her, but I just stayed up. It's choice. It's people's choice. She has the right to say that I want to go for Sisi Alagbo and her husband. It's her choice. You cannot force somebody to see. Ìwọ gangan ló ń force àwọn èèyàn to see people, because I know the update you were dropping for Dorcas then pé how will Dorcas support Sisi Alagbo? Didn't she remember what happened to Fola then? But it's her choice. We cannot force her to stop whatever she wants to do. Ẹ máa gbọ́, but on the Agbala's case, I stood my ground because I know Agbala is very, very wrong, which she didn't like. It's 100% wrong and which she didn't like. Let me tell you about the Agbala's case. It is so obvious that she has gone through something like that, that people lied on her. And she feels like, hey, can you understand the kiniko? The what you have gone through in life, if you see somebody going through something similar like that, it's hard for you to first of all judge. It's very, very hard. O lè sáré judge ẹni yẹn bẹ́ẹ̀. Wàá sì ní sùúrù náà pé, ah, ẹ jẹ́ n kọ́kọ́ gbọ́. She said it categorically. "Let me hear." Nǹkan tó sọ òtẹ́ kì í ṣe nǹkan tó ṣe kìíní, because I was there. She said, "Let me hear from the Agbala himself. Ẹ jẹ́ kí máa yẹn kọ́kọ́ wá sọ̀rọ̀," because we know on social media, èèyàn tó bá kọ́kọ́ gbẹ́jọ́ wá lórí social media kò kí ń ṣe kíni. Most of the time, irọ́ náà máa ń kọ́kọ́ wá pa. They paint themselves to be the victim. Ó ní which èmi gan ti ṣe show, then I realize that it's true. Ah, my tí gbọ́ lẹ́nu Àgbàlá Gabriel. We don't even know if Keji is lying or not. Let us hear from Àgbàlá Gabriel. And immediately tí Dorcas dẹ̀ gbọ́ níwájú Ọlọ́run àti èèyàn, she came outside and she criticized Àgbàlá Gabriel. Nígbà tí Àgbàlá Gabriel ṣe show tiẹ̀ pé bí eléyìí, bí eléyìí, bí eléyìí lọ̀rọ̀ yìí ṣe jẹ́. And it was almost the same thing with what Keji said. She criticized Àgbàlá Gabriel that is wrong. She said pé nǹkan tẹ́ ṣe yẹn ò dáa. She did not do anything out of the ordinary there. Even me, up to today, mo máa ń sọ kinní kan pé àwọn tó kàn fòbò ṣàbàṣà lọ́dọ̀ Àgbàlá Gabriel, ayé wọn ló bàjẹ́, torí iṣẹ́ wà ńlẹ̀, ẹ̀ lọ ṣiṣẹ́, ẹ múra kúrò nílé yín, ẹ lọ sí ẹtẹ. Èèyàn kan sọ pé kó wá bóun lóòótẹ́, kí ló ń ṣe lóòótẹ́? Ẹ dẹ̀ lọ síbẹ̀, ẹ dẹ̀ lọ dóra yín. Bẹ́ẹ̀ ni ìgbà tó yẹ kó máa ṣiṣẹ́, ò ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń kú ẹ mọ́lẹ̀ bí aṣọ òfì. Ẹ̀yin náà lẹ gbóbò lọ síbẹ̀. Any small thing, ògbóyin ti máa gbé rí. Ẹ lè do anything tó bá ti lórúkọ. Just slap a name tag on anything, these bitches will fuck the man. They don't care. Kò bá jẹ́ pé okó nìkan ló wà ń bẹ, tó bá ṣáà ti lórúkọ pé ah, orúkọ lásán gan, they will fuck you. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ ṣe bò lábàṣà tó sọ pé máyọ̀ kì í jalè, ó máa ń jalè náà. Ibi tá a ti ń ṣe la ti ń jẹ. Ṣó níṣẹ́ lọ́wọ́ ni? Kò níṣẹ́ lọ́wọ́ náà. But if you look at the Keji son, what he did, most of it kì í ṣe nǹkan tí ò dáa o, but the way he did it ni ò dáa. Bẹ́ẹ̀ ni, if you look at most of the money, most of the money is going back to helping the people, but the man is broke. That is one thing. The money was not flowing in. So nǹkan tó bá ti rí ló fi ń ṣe, àwọn understand, ló fi ń root gbogbo ẹ̀ pé eléyìí ṣáà ṣe wà ńlẹ̀, ẹ ṣáà ṣẹ̀ṣẹ̀ wá fi eléyìí ṣe eléyìí ṣe eléyìí ṣe eléyìí ṣe eléyìí. They paid house rent for three people. If the people, three people did not have house rent, where would they live? They will come and be sleeping in the church. Who will be feeding them? So ṣó ti yé yín sí pé there are some things that he did tó yẹ kó jẹ́ pé tó bá yẹ pé owó wà lọ́wọ́ ẹ̀ ni, àpò ẹ̀ ló yẹ kó ti máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. But because he's broke and the money is not rolling in ní foundation yẹn, that is why he's doing a lot of things. It's not like he's wrong, but nǹkan tó fẹ́ fowó yẹn ṣe gangan, nǹkan tó fẹ́ fowó yẹn ṣe, oúnjẹ tó ń fáwọn ará church, ṣe rò gbogbo ará church ni? Àwọn owó gan ló wà ní church yẹn, àwọn àlọ́ ìmájìrì tẹ́bi ń pa náà ló máa ń wá church. Ẹ mọ̀ ní pé àwọn tó wà ní church tó ń so oúnjẹ fún gan, even àwọn tó ń sùn sílẹ̀ lẹ́yìn, kí náà máa jẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́? Gbogbo wọn tó wà níbẹ̀ tó ń bá àánú wa, ṣebí inú gbogbo nǹkan tó bá rí náà náà máa ṣe fún. So if you look at this thing very well, you will see that man is totally wrong o. Àwọn tó dó yẹn kò fògbó yín ṣe sàrà ni. Ṣé kí wàá lọ máa bá Àgbàlá Gabriel jà? Ìgbà tẹ́ ẹ̀ ń dóra yín ṣe pé wá ni. Ó múra kúrò nílé ọgbọ̀nà tẹ́ ẹ̀ lọ, wọ́n dẹ̀ lọ rún ẹ̀ pamọ́ bẹ́ẹ̀. Jọ, that is your fault for being stupid. Ṣe é pé wá ni? Ẹ máa gbọ́ nǹkan tí gẹ̀ẹ́kan sọ. Ó lóun ní problem. Ó ní bọ̀ òun ò like. Ó mọ̀ pé má nìyí o. Ibi tí mo sọ pé wàhálà wà. Ó mọ̀ pé má ní tá à ń sọ yìí. Ó mọ̀ pé ó máa ń gbéyàn sórí page ẹ̀ ni. Àwọn èèyàn máa wá dáwó síbẹ̀. Ó wá sọ pé you don't like if your face is plaster on a page. Ẹ rí pé kò ní ìdí àánú. Bọ̀ ó lọ sínú bedroom, ó bọ́ pátá ẹ̀, wọ́n gbà sí fún ẹ. Bọ̀ ó lè jẹ́ kó gbé ojú ẹ̀ sórí page. Financial problem ló ní o. Kó gbé ojú ẹ̀ sórí page, kó fi solicit fowó fún ẹ.
But ó lè wọnú yàrá. Ẹ lè ṣe tatata ojú òtí ẹ̀ ń gbogbo ìgbà yẹn. Ẹ lọ ẹni ní problem ara yín Ọlọ́run. Ojú òtí ẹ̀ ń gbogbo ìgbà yẹn. Ìgbà tó gbé ẹ wọnú yàrá, tẹ́ ẹ̀ ṣe tatata. O like ẹ. You could go to the room to have sex because you think that because the man is collecting millions millions, wọ́n máa ó máa di side chick, ó máa kówó yẹn fún ẹ. Ṣebí plan yín nìyẹn. Ọlọ́run, tó bá yẹ pé ọkùnrin ni mí tí mo ní kinní tó fi ń gúnyàn, ayé yín máa bàjẹ́ ni. Ọlọ́run, máa ṣe ju Àgbàlá Gabriel lọ. Máa rún wọn pa. Ẹ má lọ wáṣẹ́ ṣe. Kẹ máa tẹ́ pẹpẹ òbò. Kẹ máa tẹ́ pẹpẹ òbò. Ọkùnrin pé ẹ pé kó wá bóun lóòótọ́ ẹ̀, kí ló rò pé ó fẹ́ lọ ṣe mẹ́? Torí pé ó ti jẹ́yàn Ọlọ́run kò lóko lábẹ́ àbí? Kò lóko lábẹ́. Àbókò ẹ̀ òṣìṣẹ́ ọmọ 33 years old, kí lè expect pé kó fi ilé ayé ẹ̀ ṣe? Àrùn yín pa. Àrùn yín pa. Ẹ má lọ wáṣẹ́ ṣe. Moving on, jọ. Some of our mumu fans think I had issue with the Okirika seller. Yes, you do. That one is the least of my concern. That is Alábìkẹ́ ló ń pè ní Okirika seller. Bíi pé ìwọ ló dá lókòwò. I only get mad because of how she handled the situation and how her mumu fans keep updating rubbish about it. Coupled with Aremu, Dodomania, Elenu Parrot. Anyways, your eyes will soon open. Ojú ojoojúmọ́ lójú wa ń là, ẹ fojú wa lẹ̀, àfọ́jú, ẹ fi wá lẹ̀. I said we no go leave Dorcas sẹ́. Ẹni ojú wa sì máa là, ẹ fi wá lẹ̀. Ábẹ̀bọ̀ kó o tó dé ní Dorcas, á ti mọ̀ Dorcas ká tó mọ̀ ẹ́. Wọ́n ní èṣù tá a ti mọ̀ lọ́jọ́ pípẹ́, ó better ju ẹ̀yin áńgẹ́lì tẹ̀sẹ̀ kóra yín wá ń sìn. Tó sọ pé ojú wa máa là, ẹ fojú wa lẹ̀. And I don't need to fight. Ṣé dirty ló kọ ètò kọ dirty with her? If you like, you fight dirty. Bring it on. Dorcas wà lé fún any one of you. Can you even fight Amebo? Let's if tá a bá sọ pé ká dàálẹ̀ ká tó ṣà. Ṣé ẹ̀mí ẹ̀ gbé ní ṣòro pò lè takù Dorcas ni? Ìgbà tí ìṣe pé ó fẹ́ kú. Ṣòro pò lè takù Dorcas. Tá bá dàálẹ̀ ká tó ṣà. You don't need to fight dirty with her. We will only be analyzing things to each other and reminding her of past antecedents so you all can see who is an extremist. Ìwọ gangan ni extremist. Going to her past and remembering, reminding us, that means you are an extremist. Ìwọ gangan ni extremist. Má worry. Moving on, moving on. She can make Africa. Okay, a ti sọ̀rọ̀ àwọn mega. Ẹ̀yin tẹ́ bá wò, show tí mo kọ́kọ́ ṣe lénìí. Alábìkẹ́ mega gbogbo ẹ̀ láti ṣe. Wọ́n ṣe wá fẹ̀dí ara wọn síta. Gbogbo ẹ̀ láti ṣe. Ashawo Plug said, "You wanted to be everybody's friend. Then life needs to humble you in a hard way for you to learn boundaries and how to stay within your lane. Fracas ni wọ́n ń pè bí, it's not your temple or platform of service. There is no ladder in it. There is no ladder in it. So stop the holiness and hey, sanctimonious nonsense." Òyìnbó yẹn tẹ̀ ti pọ̀jù fún mi. Nobody send your papa. So either respect yourself, follow the rules, or sign out jejely. Instead of all this ogun ogun àfọwọ́fà and sinking in the mud. I hate rubbish. I think ọ̀rọ̀ ló sọ yẹn mo ti mìíràn tó bá wí. Ẹ jọ̀ọ́, Ṣọlá pé ń kọ́, is she still alive? Wọ́n ní Lizard, you said nothing about Iyabo is trending. Ìyẹn ò máa gbádùn ayé. Layo said, "Okete, if you truly have a man in your life, you will not be involving." Why oh God. Why are we talking about people's man? Ṣé ìwọ gan ní ọkọ nínú life ẹ? Because it's easy for you to just say, "Your husband, your husband." Tó bá ní ọkọ nínú life ẹ, why are you always talking about somebody's husband? I mean, it doesn't make sense. How many times ẹ ti rí mi tí mo jókòó tí mo sọ pé ọkọ ẹ ò ṣe kinní kan, ọkọ ẹ ò ṣe kinní kan, who is your husband? Where is your husband? Your husband is not with you. Ah, come on now. Tí ìwọ gan bá lọ́kọ nínú ilé, you will not be asking this question because what the fuck? Exactly. Ó ní Òkété, if you truly have a man in your life, You will not be involved with all these married men. You have too much time in your hand. Get busy. Ẹ nínú ṣọ́ọ̀bù ẹ̀, ẹni kó get busy. Ó bímọ, ẹni kó get busy. Ẹ kí ló ní èèyàn tó fẹ́ Ọlọ́run, wàhálà wa. And if you see all these men in Dorcas life tẹ́ ẹ̀ kàn kígbe, they are our godfather's fans, team member, Odo Nation member. Why? Ṣebí ibẹ̀ náà ni mọ̀mọ́ ti lọ kó sí wọn. Ṣé mọ̀mọ́ get busy ìgbà tí mọ̀mọ́ sọ pé kàn kó fún un látẹ̀yìn? Ẹ́ ṣé mọ̀mọ́ get busy? Ṣèbágbò náà ní kí mọ̀mọ́ máa tà tí mọ̀mọ́ sọ pé kí David Infinity wá gbọ́dọ̀ sí fún un látẹ̀yìn? Doesn't make any sense. Wọ́n ní manipulation is when they blame you for how you react, but don't take accountability for how they treated you. They pushed you, disrespected you, crossed your boundary over and over, and when you finally snap, suddenly your reaction is the issue instead of their actions. Don't let them rewrite the story. You are not the problem for reacting. They are the problem for how they treated you. The way mọ̀mọ́ náà máa fi, àbí kí lẹ máa ń pe ìyá yín, tó treat Dorcas. Ah, Ọlọ́run. I don't know when I snap wọn, èmi fún ara mi. The way mọ̀mọ́ ṣépè for the ọ̀tá of her children, ibẹ̀ yẹn gangan mi lè gbàgbé, torí kìíní yẹn ló dùn mí jù pé màmá, kí la gbé, kí lẹ jù? Amúni jẹ́ amúni, ọlọ́pàá èèwọ̀ ń tèpè, mọ̀mọ́ ganan kòwé yẹn mọ́. Kí lọmọdé yìí tí ì ṣe fún yín? Kì í ṣe pé actively ó wá sọ̀rọ̀ sí yín, kì í ṣe pé ó bu yín, kì í ṣe pé actively ẹ gbọ́rọ̀ yín lẹ́yìn lẹ́nu Dorcas. Kí lọmọdé yìí wá ṣe fún yín tẹ́ fi ṣe kí ni, tẹ́ fi ṣépè fún tilétilé, tìyá tìyá tó tẹ́lẹ̀? Nǹkan tá a bèrè lọ́wọ́ mọ̀mọ́ nìyẹn. Orí mi gbóná ni nísìnyí tí Dorcas dẹ̀ ti ń ṣe fire for fire fún yín, ara yín wá balẹ̀, ẹ wá sọ pé ẹ̀ ń ṣe ti rí nǹkan tẹ́ ń sọ. Kí lẹ̀ bá máa sọ nígbà tẹ́ ń gbé ọ̀tọ̀ ọmọ ẹ̀ ṣe pé kí lẹ̀ rò pé ó máa ṣẹlẹ̀ ní gbogbo ìgbà yẹn? Lẹ́yìn yẹn, she still apologize. Ọlọ́run mi lè bẹ̀yìn, Ọlọ́run mi lè ṣe mọ àwọn nǹkan kan wà tó jẹ́ pé tó bá ti tẹ́, o ti tẹ́ nìyẹn. On this live show, she was apologizing. She did another show, she apologized. She was going around, she was apologizing. Báwọn bóun ṣe apologize, àwọn teammate ẹ̀ náà apologize. Mommy Gbé Body was apologizing up and down. Everybody, I apologize, everybody apologize. Àwọn èèyàn kan ò tiẹ̀ dá sí pé ẹ fi wọ́n sílẹ̀, wọ́n máa forí yín fágbọ́n ni, ìyá àtọmọ ló ń jà. Nǹkan tí a lot of people wò ń sọ nìyẹn pé ìyá àtọmọ ló ń jà, pé ẹ fi wọ́n sílẹ̀. At the end of the day, mọ̀mọ́ má jẹ́ gé àṣẹ mọ́ ni. Èmi bá sọ pé ẹ gbági àṣẹ lọ́nu màmá, kẹ́ ẹ kó bó mọ̀mọ́. Wọ́n wá gbọ́mọ ṣépè. Ìgbà tó dẹ̀ ṣe back to back, wọ́n ní ẹ̀gúsí fún ẹ̀gúsí ní 2026, aloe vera for aloe vera. Ẹ wá ń feel pity pé ẹ báwo ló ṣe máa react bẹ́yẹn? Ṣé kò mọ̀ pé àgbà la máa ń rẹ́ ọmọdé jẹ? Mọ́mọ́, Ọlọ́run, wọ́n á rẹ́ àgbà jẹ́ níbi tẹ́ dé. Àgbà ò ní fara re lọ níbi tẹ́. Ọlọ́run, if you see the plan for you, you know that the plan for you are of bad and evil níbi tó dé ń sìn. Ẹ máa mọ̀ pé plan tán ní fún yín kì í ṣe léè tó dáa rárá. Moving on. She said na to kill tell her by herself. Ẹ̀hẹ́ ẹ̀hẹ́ ẹ̀hẹ́, ẹni sùúrù. Ṣebí màmá sọ pé kí náà porúkọ kínní gẹ́ẹ̀ tó sọ pé ó lóyún fún Àgbàlá Gabriel? Ṣebí màmá sọ pé gẹ́ẹ̀ yẹn ló fi ẹnu ara ẹ̀ sọ fún? Ṣé mọ̀mọ́ tún parọ́ mẹ́? Ṣé kì í ṣe pé mọ̀mọ́ yín ti ń ní téèyàn bá sùn? Ṣé mọ̀? Ó ní òyìnbó kan tó máa ń pè, mo ti gbàgbé. Ẹ sọ pé Rónkẹ́ ló sọ fún yín. Rónkẹ́ sọ pé òun àti yín ibo làwọn ti ní discussion irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Èèyàn méjì ò kì í jẹ̀bi irọ́. Ọmọ kékeré ni Rónkẹ́, àtẹ̀sẹ̀gbọ́rọ̀ ẹnu ẹ̀. Ẹ̀yin tẹ̀tẹ̀ sọ pé ní voice note ibi tó ti sọ fún yín. Ẹ̀yin tún fún wa ní, ẹ tún fún wa láṣẹ mi pé ẹ tún ní voice note. Ẹ dẹ̀ tún play ẹ̀. It is well. Moving on. Ẹ tún máa rí manipulation.
Ẹ wò, ẹ jẹ́ n kúrò lórí Amebo. Amebo is a confused person. Ẹ máa gbọ́ ọ. Ó ní imagine saying Aremu has never given you 100 naira before in her life. Aremu, if you get sense, you will know that Okete stylishly rates you low, and she didn't directly say you are Mr. Nobody. And she's directly saying you are a Mr. Nobody to her. You can F off. All your efforts in her nation are not recognized. But when she speak about CK, you see how happy she is. That means she rates CK over you. CK is a cash cow, while Aremu is just a puppet who they use as an errand boy. Aremu pẹ̀lẹ́ tiẹ̀ o, ọkùnrin láńgbáláńgbá, orí yín ti burú. Nǹkan tó wá tẹ̀ yẹ pé team oní team òun lẹ̀ ń ganu sí. Team oní team lẹ̀ ń ṣe kí ni lẹ̀ ń ganu sí. Bọ̀dá Aremu, ẹ má dá wọn lóhùn o. Wọ́n ń jealous ni o. In case that tí ò bá yé yín, gbogbo ibi tá a dé lẹ́nìí is as a result of kíni? Jealousy ni o. Ẹ jẹ́ nǹkan kan tí Mega sọ. Mega sọ, "Dear brother Aremu, although we have not had the pleasure of meeting in person, your online presence has made a significant impact on me. I would like to take a moment to celebrate your exceptional character and express my gratitude for the kindness and support you have shown Yeye Tayeche. Your words of encouragement have been a source of strength for me." Exactly. Exactly. Hello, Mommy Funke Kaboma. Exactly. We've seen Bọ̀dá Aremu talk so many times. He's a very, very intelligent man. He's a very, very intelligent. Sherry, the problem these people have is that Sherry, the intelligent men that Dorcas have around her, they are jealous that they don't have. Tẹ́ bá máa rí yàn, ẹ máa rí Bọ̀dá Adé Adédèjì tí ò tẹ̀ lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Hmm? Tell them to bring intelligent people. Amebo, do you have any man around you? That's why you are always bitter. Wọ́n ní tóbìnrin ò bá dóko gan, wọ́n ní kí ló máa ṣe? Wọ́n ní ara ẹ̀ máa máa gbẹ̀ kan ni. Hmm? Ó máa dàbí ẹni pé ó fẹ́ lose mind ẹ̀. Even if a man is in your group, there is a way báwo obìnrin ṣe máa gbẹ́ gbogbo ẹ̀ bí wàhálà bí wàhálà, tọkùnrin máa sọ̀rọ̀ tó máa calm gbogbo everybody down. Mọ̀mọ́ dẹ̀ rèé, mọ̀mọ́ tó lọ ń na okó sí ọkùnrin tó wà nínú team mi, ẹ rí i pé ó ti ta mẹ́. Mọ̀mọ́ tó ń na òbò jàre sí ọkùnrin mi tó ní kó máa kó fóun látẹ̀yìn. When a man is in a group, the group ṣẹ̀mọ̀, mo máa sọ kíní kan fún yín, ẹ mọ impact ọkùnrin. And this is the jealousy they have with Dorcas. They don't, okay, Layo doesn't have any man in her group. Mọ̀mọ́, níbo ni mọ̀mọ́ tẹ̀ ti fẹ́ rí? Amẹ̀bọ, ibo ló ti ṣó fẹ́ jì ni? If you have a man in the midst of a lot of women, you will see everything will just be peaceful, coordinated, because there are some things obìnrin máa gbé tó máa fẹ́ fi jà. Ọkùnrin máa sọ pé, "Ah, ẹ bá má ṣe báyìí, do this and do this instead." Everything will just be resolved. We've seen Bọ̀dá Aremu talk so many times, and you can say that, ah, this man, this is what Momo wants. She wanted all these people, all these intelligent men in her own team. She wanted them in her own team. This is where the problem is. They don't have what Dorcas has. That is where they are having problem with her. Everything. Dorcas is their boss in everything. This is why they are always having problems. They will keep having problems because they can't live that life. They can't. Your words of encouragement have been a source of strength for me, and I appreciate the effort you took to bring my post to Boss Lady's attention during the difficult time of my old friend, which ultimately led to a positive outcome. Your action demonstrated that Boss Lady has indeed forgiven me. Exactly, nǹkan tókùnrin ń ṣe nìyẹn. Ṣé rò pé òkè àwọn ọkùnrin tó wà ní team Dorcas kí wọ́n máa ganu sí gbogbo ọ̀rọ̀ mọ̀mọ́ ti fò jáde káwọn náà fò jáde? No, their words are very scarce. They are there to ṣe kíni? To maintain balance. Ibi tí gbogbo yín bá ti ń kígbe bí ajá àgbòrò, the guys in those team, in that team, obviously, òun nìkan náà lè pull gbogbo string yẹn. They will come, they will mediate peace. Ah, ẹ má jà. Do you know that you can do this? Do you know that you're not supposed to do this? That is what these guys do. And because you people, you are frustrated, oko ti jẹ́ yín yà, tó o bá dóko, wàá máa lose touch pẹ̀lú reality. Mọ̀mọ́ òròkódó. That's why ẹ máa máa kanra kiri. Even if you see men lásán, these men are, you know, the way they talk. Ṣé David Infinity ni?
Update like this, even you go kí mọ̀mọ́ gan tó máa sọ pé kó wá kó fún un látẹ̀yìn. Ẹ mọ̀ pé mọ̀mọ́ thought about it so many times. Ọlọ́run dáríjì mọ̀mọ́. Mọ̀mọ́ na kinní kan. Mọ̀mọ́ tí bá ka yín mọ́ bẹ́ẹ̀, máa ṣá yín pa ni. Ẹ gbà àtẹ̀mọ́ pàwọ̀ ò lè jẹ́ bọ́ àní jẹ́ kẹ́nu yín kan náà ni. Bẹ́ẹ̀ ni, because you know intelligence kì í ṣe pé ó kó gangan ni mọ̀mọ́ bá lọ, but there are some people that are attracted to intelligence. Those guys are very intelligent. You've seen it. They are very, very intelligent. Being attracted to intelligence, nǹkan tí mọ̀mọ́ bá lọ nìyẹn pé woo, the way they talk, the way they speak, you know that they are educated, they are intelligent, and they know how to maintain and balance things up. Ẹ máa jàjà kiri, máa jàjà gbòòrò. Hello, hello Tina, ẹ má bínú, mi rí ni. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. The way they talk, ẹ wo bí kinní ṣe sọ. Ó ní the way this man handle this situation, òun gan fara òun mọ̀ pé boss lady ti dáríjì òun. Yes, because ọkùnrin gan ló lè gba nǹkan lọ́wọ́ obìnrin. You will know the way they will bring it to Dorcas. Tí Dorcas bá ń bínú gan lọ́wọ́, ó máa rí pé, "Ah, ah, this is my person." Ara ẹ̀ máa wálẹ̀, ọkàn ẹ̀ máa balẹ̀ pé okay, ẹ lè gba nǹkan tì lọ́wọ́ mi náà. Hmm? Your action demonstrated boss lady has indeed forgiven me, and for that I am eternally grateful. Despite being unfamiliar with you on Facebook, your guidance has instilled in me a renewed sense of determination. You embody the quality of a gentleman, yes. Ẹ mọ̀ pé mọ̀mọ́ kọ́ máa kó mọ̀mọ́ nígi ló mọ́ àwọn ex tó máa máa lu mọ̀mọ́ káàkiri ẹ rí. Tí bàbá Branshu ọlọ́run máa yẹn ọlọ́run máa yẹn ò lè rọrùn wọ̀ tó kóyà fún mọ̀mọ́. Mọ̀mọ́ is used to men that beat her, that abuse her. So when she see gentlemen, cute guys like this, she's always like, "Kí ló ń ṣe lọ́dọ̀ Dorcas? Ṣe bọ́mọ yẹn ò fine?" Mọ̀mọ́ tó ń bú Dorcas pé Dorcas ò. Mọ̀mọ́, I want to believe that you don't have mirror in your house. I don't think you have mirror in I don't think you have mirror. I'm not joking. No. I'm just keeping it real. I don't think you have mirror. Tó tẹ́ bá rí mirror, tẹ́ bá wòra yín, ẹ máa mọ̀ pé ah, ẹ búrẹ́wà kì í ṣe kékeré. You embody the quality of a gentleman, standing firm on your principle and upholding the truth. I wish you continue growth and success, and I pray that your children will find supportive individuals in their life. Daddy mi, Aremu Afeez, na man you be. Ojú ò ní tì yín láéláé, inshallah. Exactly. These guys are not just, it's not about skinny. They are cute, they are handsome, they get money, they are living very well, and they are intelligent when they speak. Àkótó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mọ̀mọ́ ti bẹ̀rẹ̀ sí ní squirt. Mọ̀mọ́ was actually thinking about David Infinity. Mọ̀mọ́, please oh, please oh. Wọ́n should have retired from all this drama. Ah, níbo? Àwọn lè máa jà wọnú cemetery ni. Àwọn lè máa ṣe kí ni, wọ́n máa jà wọnú cemetery ni. Alabike shared Amebo. Alabike said, "Ilebe is still standing strong and I've never left the game. Wear your glasses to see me standing." Amebo. Apá ah. Hey, Ọlọ́run. Hey. Ẹ wo, it is well. Ẹ ní sùúrù. At this point, I honestly don't know what these people want. Ẹ̀yin lẹ jáde tẹ́ sọ pé Dorcas fẹ́ gba vendor. When Dorcas is now advertising for her own vendor, ẹ tún sọ pé she's very greedy. I mean, Ẹ máa gbọ́ amẹ̀bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi analyse. No be Momo dey complain some days ago say Dorcas wan collect ìbílẹ̀? The same Momo, the same amẹ̀bọ̀ now is coming to say, were, na you dey do advert for Godwin Iya Alagbo, na you still dey do advert for Sisi Alagbo. Very greedy lady. As how now? Ṣebí amẹ̀bọ̀, you dey collect advert pàṣẹ pàṣẹ, bó ṣe ń gba tàwọn onílẹ̀sì ló ń gba ti oríṣiríṣi advert tó máa ń gbà lórí social media. Ó tiẹ̀ ti gba bí alẹ́ ní ọjọ́ 3 ẹ lórí advert gbà mọ́, everybody ti jápa, kò sí improvement. So why are you angry that Dorcas is doing advert of agbo for two people at the same time? Torí pé ó sure fún ni now. Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ làgbo tẹ́lẹ̀ ń ta, ọ̀tọ̀ làgbo tẹ́lẹ̀ ń ta, so kì í ṣe àgbo the same thing. Torí pé ó sure fún now. Who can pull it if not Dorcas? Mọ̀ nǹkan tó ń dùn yìí ni pé àgbo ni mọ̀mọ́ yín ń tà, àgbo immigration, àgbo immigration. Mọ̀ nǹkan tí ò yé mi pé ṣé tá a bá dọ́dọ̀ immigration, a máa fún wọn ní ṣíbí kan láàárọ̀, ṣíbí kan lọ́sàn-án, ṣíbí kan lálẹ́? A máa wọ́ ọmọ ẹ̀dá ní ká tó lọ ọ̀lọ́. Àbí kí wọ́n tún ta bàǹtẹ́ pé tó bá ti ń lọ sí embassy o, sán bàǹtẹ́ mọ́dì. Someone, because I don't understand. What is the big deal? She dey do her hard work, una still complain. Hey, ẹni ó tún greedy. Ṣé òun ló lọ pa àwọn people yẹn ni àbá àwọn people yẹn ló wá bá? Torí pé they know she dey deliver. They know she dey deliver. Eh? Ẹni she's very greedy. I never seen where somebody is this greedy, advertising the same product at the same time. Where do you want your fans to buy gangan gangan? Kí ló, hey, ọlọ, kí ló kan mí kan person matter o person? Ṣé the alagbo seller wey come meet Dorcas, wey dey know say Dorcas dey advertise for this advertise, ṣé they are complaining ni? Wọ́n ní ojú ọ̀run tó bá dọ́jà, gbogbo èèyàn tó ń tata ló máa rí ń bẹ̀. Wọ́n lè sọ pé torí pé eléyìí ń tata, ìwọ ò gbọ́dọ̀ tó àtiẹ̀. Ojú ọ̀run, your customer will not go to another place. Eh? Awareness làwọn people wọ̀nyí kàn need. Ah, ó ní ìdí àgbo fertility o, ó ní ìdí àgbo tatata o, ó ní ìdí àgbo tó máa jẹ́ kó máa wet o, ó ní ìdí àgbo ulcer o, ó ní ìdí àgbo kinní kan o. Àwọn ọ̀tọ̀ àgbo immigration o, àwọn àgbo irọ́. Bẹ́ẹ̀ ni. Àwọn méjèèjì, ibi tó bá wù ẹ́ ló máa yà sí, èèyàn tó bá wù ẹ́ ló máa yà sí. Kí ni big deal? Ṣé bí awareness ni? Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan tọmọdé yìí bá ti ṣe ni ò mọ̀ ṣe? Eh? Hey, Ọlọ́run, wàhálà wà o. Where do you want your fans to buy gangan? Very soon you will lie to them, to us, that it's Godwin that got you agbo to have your child, not Sisi Alagbo again. Her fans are just too mumu her all her lies. We will soon get there. Àtàgbo Sisi Alagbo àti ti Godwin, gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ náà, àgbo làgbo ń jẹ́ tó bá ṣáà ti ṣiṣẹ́. That is the most important thing. Eléyìí tó bá ti bẹ́ ẹ lára mu ni. Eléyìí tó bá ti mọ̀ pé ó rọ̀ mọ́ ṣẹ̀dá ẹ ni. Tó mọ̀ pé okay, you look at the two and you feel like, okay, ta ni mo fẹ́ bá rajà? Okay, eléyìí ni mo like. Lọ ra ń bẹ́ẹ̀, kì í ṣe pé kíní. I don't advertise with Dorcas, they will advertise with somebody else. Of course. Awareness in the advert to let people know that this person is selling something like this, yo. To let this person know that this person is selling something like this. So what is the big deal? Eh? A lot of people gan tó máa ń ra nǹkan gan, they are not even fans. They need that thing and they see that, ah, wọ́n advertise kìíní ìbí báyìí. Oh, ẹ jẹ́ kí n lọ rà, èmi gan ti ní ìdírú nǹkan báyìí. What is the big deal torí Ọlọ́run? Hey, wàhálà wà o. Very soon yìí náà ni. We will soon get there. Every day ló ń get there. Amẹ̀bọ. Ọlọ́run má yẹ kó pa wọ́n ní ẹni tó bá fẹ́ wò ṣẹ́jọ́ akàn, ó máa ṣe kí ni, ó máa pẹ́ létí omi. Nǹkan tọ́rọ̀ ẹ̀ gbà nìyẹn. Hello, ah, ẹ má bínú, mo ti miss the chat. Mommy Tina said Mama should have retire from all this drama. Ah, níbo? Achievers for real. Ah, ẹ ti pẹ́ dé. I love the way Dorcas refused to respond to her. Exactly. Àgbo immigration. Òun ni mo sọ pé ṣé tá bá ti débẹ̀ ká máa fún consular ní ṣíbí kan láàárọ̀, ṣíbí kan lọ́sàn-án, ṣíbí kan lálẹ́. Torí I don't understand àgbo immigration yẹn, kò yé mi. Kò yé mi. Ah, ó ga o. Ó ní we will soon get there. Gbogbo ìgbà ló dé bẹ́ẹ̀. Látijọ́ tó ti ń lọ tó ń lọ, ò wá rí. You never come. You did not come. We will soon get there. Oh, come rí. Oh, délé lè rí rí. Ah ah.
Every day, we will get there. Ẹ mélòó ni mo ti ka update Amẹ̀bọ̀ lẹ́ni? We will get there ni, we will get there ni, kò dẹ̀ dé bẹ́ẹ̀ rí. Kí ló dé? Ó wá fẹ́ fi gbogbo ayé, ó fẹ́ fi dedicate pé kó máa wo ìjọ tí Dorcas máa ṣe mistake. Let me tell you one thing you don't understand. Dorcas will keep making mistake and we will keep forgiving her. That is one thing you should know by now. She's not perfect. We know she's human. She's not perfect. She will keep making mistake and we'll still forgive her. And you, we no go forgive you. We no go forgive. That is it. We are not going to forgive you because you are evil. She's human. She's bound to make mistake. Every time ló ń dúró dè, she will still get there. We will get there. We will get there. Kí ló dé? Oh, dey move on with your life. Ṣé òun ló ba tiẹ̀ jẹ́ ni pé kí wọ́n má kàgbò fún ẹ? Eh? Ṣé òun ló ba tiẹ̀ jẹ́ ni? Ah, you been here. Oh, okay. Hey, yeah. All right. Ah, kí ló dé gangan náà? Ó polówó, wàhálà. Ó dá sí show, wàhálà. Ó lóyún, wàhálà. Àwọn fans ẹ̀, wàhálà. Ẹni ẹ, kí ni àwọn bọ̀dá rẹ̀ mú ṣe ń bẹ̀? Ẹ̀yin dẹ̀ ń yọ òbò ẹni kọ́ máa ṣe doggy fún yín. Eh? Ah, hey, Ọlọ́run. Wàhálà ló lè tún finish nsìn báyìí o. Ah, we will soon get there. We will hit you at the right time. Onírọ́ òṣì. Ta ni bàbá baby? Ta ni màmá baby gan? Èmi gan béèrè. Ẹ bá mi béèrè lọ́wọ́ màmá ewé pé ta ni màmá baby? Èmi gan béèrè, kì í ṣe bàbá nìkan, èmi gan wá ìyá baby nsìn torí gbogbo yín báyìí, you are just bunch of confused entity. Show us the labour room video since you are good at keeping track and record. Ah, you are so daft, Ọlọ́run. Kéèyàn show yín labour room. Kí ló wà nínú labour room? Ṣebí tíátà ló ti bímọ, ṣebí CS lọmọ yẹn. Ah, Ọlọ́run. You want Dorcas is not going to show you anything she doesn't want to show you. You don't understand. Akọ́kọ́ jẹ́ kẹ́ ẹ sá pẹ̀lú narrative yẹn. Ṣé mo pé nǹkan táwọn haters sọ ni tó shut wọn up? And she as if ẹni pé she's keeping all these things because she knows that ẹ̀yin ṣì máa wá sórí ibú. Àwọn videos tó wà lọ́wọ́ Dorcas, ṣe mọ̀ pé kò tí ì dálẹ̀. Ó dẹ̀ sọ fún yín pé this year, be ready. I think it's April. I was listening to a show for Abike when I noticed that you were online and I joined. Oh, okay. I'll watch that show later. I salute your intelligence on that show. More wisdom and oh, thank you, Achievers for it. I really appreciate. Thank you. Eh? Ẹni kó show yín labour room. Dorcas, bá mi show mi lójú òbò ẹ̀, because at this point, show mi kán gbé kámẹ́rà sójú òbò Dorcas báyìí. Ẹ sì máa kó máa push orí ọmọ jáde báyìí, ẹ sì máa doubt ni torí ẹ ti ya wèrè lórí social media. I swear to God, ẹ sì máa doubt pé kí n tún ṣòun lóhun. Ẹ rí mọ̀mọ́ sọ pé Mummy GEC Cosmetic ló gbé ọmọ láti Naija, ọmọ òkókó tó gbé wọ UK, ọmọ tí ò ní visa, tí ò ní passport. Somebody say power. Tí ò ní visa, tí ò ní passport, wọ́n dẹ̀ gbé wọnú UK, wọ́n dẹ̀ gbé wọnú hospital. Ah, olùsẹ̀ mama, ẹ mú àgbo immigration yẹn o, ẹ̀yin làgbo yẹn wà fún. Ẹ mú àgbo immigration tẹ́ǹtà yẹn, ẹ mú díẹ̀ ń bẹ̀, ẹ mú láàárọ̀, ẹ mú lọ́sàn-án, ẹ mú lálẹ́ o. Ẹ hey. Ọmọ òkókó náà gbé wọnú hospital ní United Kingdom. Ọmọ òkókó, wọ́n wá gbé sínú Dorcas, wọ́n wá gbé sínú tíátà, wọ́n wá tún ṣe CS, wọ́n wá yọ ọmọ yẹn jáde. Ha! Ọlọ́run, mo fọ́ fún yín. Kò sí nǹkan tẹ́ lè sọ lẹ́yìn eléyìí. Mo fọ́ fún yín. Amẹ̀bọ, ìwọ máa keep track, máa wá labour room kiri, máa dẹ̀ máa wá gbogbo nǹkan, kó máa wá bàbá baby, kó máa wá ìyá baby kiri. Ọlọ́run á fún ẹ ní sùúrù. Ẹ máa gbọ́ o. Ah, moving on, moving on. Gbogbo show tá a fẹ́ ṣe báyìí àti ìrí ṣe láti ọjọ́. Mama, let me make this clear. Boda Aremu cannot tell me what to do. If you think blogging about his wife will stop me, then you need to try harder. I am a grown adult and I pay for my own data. This is Alayomi Oredola, and I take full responsibility for everything I post on my cyberspace. Ìyàwó Bọ́dá Aremu fuck up o. Ká máa sọ̀rọ̀. Ojú Bọ́dá Aremu tí mo tì mí mọ bí mo ṣe fẹ́ kó fún woman yẹn.
Because màá kó fún burúkú burúkú ni. But woman yẹn fuck up o. Tá a bá sọ pé ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ọlọ́run, she fuck up o. She fuck up. But it is well. Ọbẹ̀ ti gán ọmọ ọlọ́mọ, ọmọ ti sọ bẹ́ẹ̀ ni. Ọbẹ̀ ò ti ṣe nǹkan tó máa ṣe ni. Oríṣiríṣi update láti ẹ̀ ń gbọ́n pa bọ̀dá Àrẹ̀mú. Ẹ ti ṣí èrè gan o. Ọ̀dẹ̀ kan sọ pé na wa o. Àrẹ̀mú that is working in a care home and also Amazon warehouse as a part-time too, dey give useless money on social media. If you see the type of car, dirty car he drives around, very dirty, unkempt man. He is always looking like a farmer. Eh? Okay. Bọ̀dá Àrẹ̀mú, he look like a farmer. Mi ò tiẹ̀ rò pé ẹ rí picture bọ̀dá Àrẹ̀mú. That he look like a farmer. Okay. Aṣẹ́wó Blog said, ah, this is still Sunday chat mo ṣì ń ṣe ní ọjọ́ Tuesday. Àlùjọ olórin pàjáwìrì, why are you suddenly blind and deaf to all the updates by the Olójúdúdú Ewúrẹ́ Nation and the Malu carrying your picture everywhere on social media? Why aren't you asking for Esa Tikabodi to warn his Ewúrẹ́ to stop flying and mixing your picture? Are you blind to what Amebo is doing with your picture and your voice note on her page? May karma and the universe visit and pay you and pay you pay you. Ìwọ ọ̀bàyéjẹ́ aláìmoore. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní ibi tán ti get it wrong? Let me tell you now. They all got it wrong when they initially thought that since they've come for Dorcas, Dorcas nìkan làwọn èèyàn máa blog. Àlùjọ, they go blog your papa. Ṣé o ní wọ́n ṣe ró tó wẹ̀ fẹ́yìn méjèèjì? Ṣebí Dorcas ló wá drag? Ṣé o rò pé wọ́n tún máa ró tó wẹ̀ fún ẹ? You thought that ṣebí mọ̀mọ́ sọ pé yẹn torí Dorcas náà ṣe ń bú àwọn, wọ́n drag mọ̀mọ́ náà. Wọ́n kọ́ fi mọ̀mọ́ sílẹ̀ o. Wọ́n ní, "Ah, which game is this woman playing?" Mọ̀mọ́ is not intelligent, I swear. Wọ́n kọ́ sọ pé, "Which game is this woman playing? Ẹ jẹ́ a ní sùúrù náà, ẹ jẹ́ àkọ́kọ́ wo game tó play." Bí mọ̀mọ́ ṣe dàtọwọ́ ẹ̀ lẹ́bàá ẹ̀, they still drag mọ̀mọ́ like Aswani. As we are speaking now, they are still dragging mọ̀mọ́ like Aswani generator, I swear. Àlùjọ kan náà ró tó wẹ̀ fún tó rò pé ẹ if I drop the update, ẹ rí pálùjọ gan quiet lẹ́nu ọjọ́ mẹ́ta. If I drop the update, ó rò pé Dorcas nìkan náà máa. Ọlọ́run, ó ti pẹ́lẹ́pẹ́. Ọlọ́run, they go drag you. Gbogbo orin tó ṣe fún Dorcas, wọ́n sì máa ṣe ẹ̀yìn méjèèjì lè máa jó sí. Bẹ́ẹ̀ ni, àtẹni tó sá kòkó àti kòkó ẹ̀, ibi tẹ́ ẹ máa gbẹ mọ́nú. They go drag you. Sori nsìn, you are quiet now, you don't know what to do. Ó ti bọ́ ọmọ ẹ lọ́wọ́ because you thought that gbogbo orí burúkú tó ń ṣe yẹn, ah, Dorcas nìkan náà máa wá fún un. O ti fún wọn material for them to drag Dorcas. Who told you that you are safe? Ó kàn ṣó ní record label for no reason. Who told you you are safe from these people? Àwa tá à ń sọ̀rọ̀, ṣòro pórí wa ò pé ni? Ẹ bá mi lọ́wọ́ àlùjọ pé, who told you that you are safe? Ta ló sọ fún ẹ pé o safe lọ́wọ́ àwọn people ẹ̀? O rò pé orí tiwa ò pé àbí? Àbó rò pé àmọ́ nǹkan tá à ń sọ? Àbó rò pé Dorcas kò yé Dorcas reason tó ń sọ pé, "Why now? Why now?" Ó jáde, ó bẹ̀rẹ̀ sí í ṣorin. Ìwọ kan náà ró tó wẹ̀ fún up and down. You go, wo, you go dance. Bẹ́ẹ̀ ni, ó wá wà quiet nsìn ìgbà tó ti ń rí rí pé on social media tó ń gbé àwọn ìta ń gbé tó ń rí rí pé ó dẹ̀ tí ì rí nǹkan kan. Gbogbo orin tó ṣe fún Dorcas àti wá àti Dorcas ẹjọ́ máa máa jó sí lórí social media. They will ridicule you more than they even ridicule Dorcas. Kò yí ẹ. They will ridicule you more than they ridicule Dorcas. Nǹkan tí ò tí ì yé ẹ nìyẹn. Ṣé bó sọ pé ó ya wèrè ni? A ní ọ̀sẹ̀ ń bà bọ̀ nìyà. Má worry, ọ̀sẹ̀ ń bà bọ̀ ni. Ẹ̀hẹ́n, nǹkan tí ò yé mi, nǹkan tí ò yé mi o, ẹni sùúrù. Ṣebí ìgbà tí kinní, ṣé gbogbo wa kàn wà confused lórí social media? Ìgbà tí kinní kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ sọ pé bọ̀dá Àrẹ̀mú àti mummy gbé body. Báwo ló tún wá shift láti ọ̀dọ̀ bọ̀dá Àrẹ̀mú sí bọ̀dá Àrẹ̀mú àti Dorcas? I mean, I don't you are just trying to, you want to make it happen. It's not going to happen. Eh? Momo lied that Dorcas is doing wanky wanky with Bọ̀dá Àrẹ̀mú. Is that the same way Momo is doing wanky wanky with Ade Ìbànújẹ́? Na question I just ask o. Because Momo ló ń na òbò sí bọ̀dá wa lápá òun yẹn, bọ̀dá wa David. Ẹ̀yin lẹ́yìn kọ́kọ́ jáde pé Àrẹ̀mú àti gbé body Wọ́n ń dóra wọn. Báwo ló ṣe wọ́n tún cross fuck pẹ̀lú ọ̀gá? These people are in two different countries. Báwo náà ṣe conference sex kò yé mi. I don't understand. Ẹni ṣòro lórí social media yìí o. You are just trying to pin something on Dorcas and it's not working. Ó kàn ń jẹ́ kẹ́ look ridiculous ni because it doesn't work. We've seen you for who you are. It doesn't ṣe kíni, it doesn't work. Ọláyọ̀mí Ọ̀rẹ́dọ́lá said, wọ́n máa bá yá amẹ̀bọ̀ amẹ̀bọ̀ doggy. Your manipulation will not work. You only update about password boss lady said she has never received 100 naira, $100 from Boda Aremu, but you refuse to update about the part where she clearly said that Boda Aremu has been very supportive. Yes, ṣe rò pé when somebody said kì í ṣe owó nìkan ni support, àwọn nǹkan kan míì wà gan tó jowó lọ. Ẹ kàn crop ibẹ̀ yẹn torí pé ẹ fẹ́ fi bully Bọ̀dá Aremu ni, but that's not what she meant. Everybody listen to that chat. Ẹ kàn crop ibẹ̀ yẹn because you are looking for a way that you use Dorcas words against her so that people will leave her. Nǹkan tẹ̀ ń ṣe nìyẹn náà. You want to, ẹ fẹ́ chorus ẹni ṣe mo báwọn blogger ṣe máa crop ibì kan tó máa wá lo against the person wípé ṣe ti rí nǹkan tá à ń sọ. You know what she meant by that. Ẹ̀yin náà lè jáde pé, ah, gbogbo owó ẹ̀ Dorcas ló ń kó fún. Òun lè jáde pé, "I'm not receiving money." Ẹ̀ tún kó cut ibẹ̀ yẹn. Kí lọmọ ìfẹ́ ṣe gan tó lè tẹ̀yìn lọ́rùn? The support the man, the intelligence the man is using for that thing is more than money. Money cannot even do it, cannot fix it. But this is how you people twist narrative to suit your agenda. Àní aláyébàjẹ́ ni ẹ, but Bọ̀dá Aremu understand your game. Exactly. Ṣé ẹ máa wá sọ fún wa pé ń sìn tẹ́ bá fi ọ̀rọ̀ Dorcas bá Bọ̀dá Aremu jà, tẹ́ bá fi fa wàhálà láàrin àwọn méjèèjì, tí Bọ̀dá Aremu bá wá fi Dorcas sílẹ̀, ṣé ẹ̀ ní drag Bọ̀dá Aremu ni? Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ fún wa ni? For everybody tẹ́ bá já lẹ́yìn Dorcas, you are still coming back to drag them. Ṣe rí àlùjò ẹ̀sìn tálùjò máa ṣe lórí social media, ẹ lọ kọ́lẹ̀. They are still coming to drag àlùjò like Aswani generator. Hello mummy, mo dúpẹ́, ẹ káàbọ̀ mọ́. They are still coming to ṣe kí ni, to drag àlùjò. They will do that. We know you people very well. Àmọ́ nǹkan tẹ́ máa ń ṣe náà is the biggest problem on social media network. She doesn't behave ah, torí owó ni mọ̀mọ́ kẹ́, torí nǹkan tó máa jẹ ni ò jẹ́ ó gbádùn. Wọ́n ní Bọ̀dá Aremu is more wiser than what Amebo wrote. Even if Dorcas said that he has not been supportive, does that mean he would act on her words? Tabansuku Amaríran, only the wise will see Amebo as instigator. Exactly, nǹkan tó ń pè ẹ́ ní Amebo. You instigate every freaking time. Kó ṣáà máa wá wàhálà, kó lọ mú orí eléyìí, kó mú orí Táyé, kó lẹ̀ mọ́ Kẹ́hìndé. Kó ṣáà ti jà. Torí pé tí wọ́n bá ti jà bẹ́yẹn, wà wá ní, "Ah, ṣe bó sọ bẹ́ẹ̀, ṣe bó sọ pé wọ́n máa jà, ṣe bó sọ pé," so that wọ́n bá ti jà, wọ́n wá káṣírí àwọn síta. Nǹkan tálùjọ òfin tálùjọ ṣe rí pé àlùjọ nìkan ló wà very very daft láàrin gbogbo wọn. Ẹ wo bó ṣe come for the Infinity. The man stand gallant, but Àlùjọ has low self-esteem. He doesn't know who he is. He doesn't know who he is or what he wants. That is why it's easy to ṣe kíni, to manipulate him, because kò jẹ́ nǹkan kan nínú ayé. But you see these men, they have something, they build something, they are men that are of substance. Alujo doesn't have anything in this life. Kò sí nǹkan kan tó gbé ṣe. That's why it's easy for him to ṣe kíni, to just anything tó bá sọ fálùjọ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ó máa máa gbọ̀n wẹ́lẹ́kẹ́ wẹ́lẹ́kẹ́ ni. Nísìnyí báyìí, ìgbà tó ń drag ẹ̀ báyìí, tó ń ró tó wẹ̀ aróṣọ máyà, kí ló wá ń ṣe ń sìn báyìí? What is it doing? Ó wá quiet, kò lè sọ̀rọ̀. Ó rò pé Dorcas nìkan náà máa drag. My dear, wàá sáré. Wàá sáré. Moving on o. Ọ̀rọ̀ àwọn alábìíkẹ́ òun ló tún kún bí báyìí. Ẹ wò ó. Aláyọ̀mí Ọ̀rẹ́dọ́lá sọ, Amebo dog wèrè lójó, you go explain tire. You try Fola, e no work. Alujo no work. Now Mope, na for your live chat your mama show her punani to the world. That is nothing but karma for karma tó gba skillicious. Instead of copying lyrics wey Malu don use tire, go and learn proper blogging from Malu. Yeah. Amebo, you know I used to tell you that you are a lazy content creator because we cannot even identify you with anything. I am not throwing shade at you, it's just the truth. You don't create content, you steal people's video. Mo ní ibi tó tilẹ̀ tí wà desperate dé gan. Wàá tún lọ gbé fídíò VDM. And if you say you stand for Iyabo Ojo, how can you be posting VDM on your page? Just because you want to make money. You understand? Number one supporter, ó rí gbogbo nǹkan tí Ṣọlápé máa ń sọ, you will be posting VDM just because you want to make money. You post from everybody just because you want to make money. Ṣebí torí pé Lizzy gba tiẹ̀ lọ́wọ́ ẹ̀ ni copyright tó fi copyright ń ba page ẹ jẹ́. Ṣebí torí ẹ̀ ló ṣe stop àti máa post Lizzy. Ò bá máa gbé gbogbo fídíò Lizzy bí àǹkan kan tá a máa ṣe nìyẹn. Torí gbogbo fídíò Dorcas orí page ẹ̀ gan ló wà. Kọ́ máa flag any video Dorcas tó bá gbé síbẹ̀. Bẹ́ẹ̀ ni. Use your mouth to do show. Kì í ṣe pé it's not by updating. If you say you o fẹ́ ganu ayé, see Dorcas with a baby and a business and family. She has a girl, she has her husband, she has everything, and she's still coming out to do show. But you will be hiding, you will be shaking, you will not do anything, you will be stealing people's video up and down. Àti kó máa update. You are a very, very lazy person. If you know you want us to ṣe kinní kan, go and learn blogging. Má máa lo update àwọn mèsòrò tó ti how many years ago? How many years ago? Go to mèsòrò, lọ tẹríba fún wọn, lọ bẹ̀ wọ́n, because you are desperate now. You want to get Dorcas by force. Go and beg the Mesoros. Go and beg them for them to shake in, for them to teach you how to blog, for you to be able to blog very well. I love your sense of reason, not judgmental. Exactly, ma. Exactly. Go and learn how to blog. Má máa kó fídíò ní fídíò, olè ní ẹ, olè náà ń perú ẹ̀. Ìwọ ló dẹ̀ fẹ́ o fẹ́ ṣe fún wa bíi pé o smart. Gbogbo èèyàn ló ti gbé kò work láti fi bá Dorcas jà. Ẹnu ẹ̀dẹ̀ ló fi ń gbára ẹ̀ lẹ̀, kì í ṣe pósògùn. Ṣe bẹ́ẹ̀ ẹnu ni Dorcas fi ń gbára ẹ̀ lẹ̀. Alayomi Oredola said that Mama will do anything to try and destroy other people's marriage simply because she failed in her own. Yeah? Mama, okay. Even her first daughter is following the same path. Ah, Tina Olo. And this is the kind of person some people are calling a role model. Please make it make sense, because Momo forget some things. Momo, ṣe rí part tí kò sí nǹkan kan, kò sí nǹkan kan téèyàn lè emulate. And I'm not saying this as a shade o. I am not saying this as a shade. Tá bá jọ jókòó ká jọ wò, kò sí nǹkan kan tí anybody lè ṣe kí ni emulate látara yín. Ilé ọkọ ẹ rí gbé, àwọn ọmọ yín wọn ò rí gbé. Ẹ̀yin tó yẹ pé ẹ máa jáde lórí social media, tẹ́ máa gbé ọmọ ọlọ́mọ, tẹ́ máa fi ṣọmọ, ọmọ tó ń ṣe graduation, ọmọ ọlọ́mọ. Tẹ́ bá mọ̀ pé ẹ like graduation, ẹ ṣe rán àwọn ọmọ tí yín lọ sí school. As simple as that. Bẹ́ẹ̀ ṣe lówó tó tẹ́ sọ pé sórí gold tí mo kó sọ́rùn, sórí mọ́tò tí mò ń lò. Owó ọmọ owó, owó ọmọ òwò tó pé nìyà. Eléyìí tẹ́ fi ń gbé picture ọmọ ọlọ́mọ, tẹ́ fi ń ṣe picture ṣé Anna nígbà yẹn. Tẹ́ sọ pé ṣe graduate, tọmọ yẹn wá disgrace yín lọ́nà. Hmm? Tẹ́ bá mọ̀ pé you needed something like that, why don't you ṣe kíni? Why don't you just go and educate your children? Àwọn ọmọ yín dẹ̀ rè dálé moṣú ni, ẹ tún jọ ń pín mortgage, ẹ jọ ń pín mortgage sọnù. Kì í ṣe pé àwọn ọmọ yín kan ó ti wà, mí ò fẹ́ dárúkọ mọ́ mi gan, tọmọ ẹ̀ wà nílé ọkọ báyìí tó wà ní Canada yìí, torí ó máa dàbí pé à ń compare. Ilé ọkọ keje tí náà tún lọ Nàìjíríà, ó tún lọ dóko okó yìí náà ni. Nothing about you. Ẹ̀yin ilẹ̀ tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, at this age, almost 65, tẹ́ tún parọ́ mọ́ ọmọ ọlọ́mọ torí pé ẹ fẹ́ blog. Ẹ̀yin ilẹ̀ tó jáde ní tẹ́ support APC. There's nothing to emulate when it comes to you. So ẹ̀yin tẹ́ sọ pé ẹ fẹ́ sọ̀rọ̀ Dorcas, èébú pọ̀ lára yín tí ò dá, tí ò dá. Wọ́n ní Òkété and Olè Ìdúmọ̀tà have, ìyẹn pàṣẹ ọ̀rọ̀, have the same thing in common. Mọ̀ọ́mọ́ yín ló ní the same thing in common.
Like Crown olóṣì UK. Kó sì lọ jàre pàṣán ọ̀rọ̀. Nǹkan tó bá fi sínú fèrè ní fèrè ẹ máa fún síta. Ọmọ Ọlá said, ìyá yín ò rí ọmọ tó ọmọ tọ́ nínú ewúrẹ́ team rárá. Digging people's life is nothing but evil. True fight for rights has to do with what comes from you and evidence, but that you don't have. Of course. Mo náà sọ fún màmá sí wọ́n tún challenge màmá pé màmá, evidence tẹ ní against Dorcas, ẹ gbé jáde. Màmá ò rí nǹkan kan. Màmá, go and ask Google and bring the receipt of your own contribution towards Fola's house. Mọ̀ọ́mọ́ ẹ̀yin dáwó. Is it not that time that you are with Lizzie? Ìjọ́ wo lẹ dáwó fún Fọlá? This mama can lie. Are you not with Lizzie that time that they are contributing money for Fola? Are you not fighting Dorcas even if you are not with Lizzie? Ìjà wo lẹ́yìn àti Dorcas parí ìjà? Aláyọ̀mí Ọ̀rẹ́dọ́lá said, Mama, go and ask Google and bring the receipt of your own contribution towards Fola's house. Until then, you have no right whatsoever to be asking anyone for receipt of payment. Àgbàyà fún wa ní better lyrics. This is owó owó nation to blow whistle. Let me tell you something. They are using every means to look for a way to just find one skeleton in Dorcas wardrobe. Mọ̀mọ́, ẹ rí lé àbí ẹ rí lé? Wọ́n gbélé fún Fọlá àbí wọ́n gbélé? Wọ́n kọ́lé fún Fọlá àbí wọ́n kọ́lé fún wọn? Ó gbé ń bẹ́ àbí ó gbé ń bẹ́? Ọmọ yẹn ti nílé lórí lé ni o. All thanks to Dorcas. Nǹkan tí Dorcas lè ṣe yẹn, tó bá yẹ pé yín ganan kówó yẹn fún ẹ ní ṣe, ẹ máa kówó jẹ ni. Àmọ̀ yín dáadáa. Ẹ máa ṣe kí ni? Ẹ máa kówó jẹ ni. We know you very, very, very well. We know you very, very, very well. Momo na liar. That 10 bungalow pay you àbí? Gba búrẹ́dì ẹ̀. Ẹkún ìpọ̀jù. Dọ́dọ̀ ti sọ fún mọ̀mọ́, ti sọ mọ̀mọ́ di oníwọ̀nranwọ̀nran àti kóbokòbo. Ah! Kò tó torí. Látijọ́ tí mọ̀mọ́ ti ń blog, àwọn ló kọ́kọ́ dé. Wọn ò kọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Níbo náà ti fẹ́ rí that 10 bungalows? Wọ́n máa kékù ni. Wọ́n ní àgbà yìí, irọ́ ti ba tiẹ̀ jẹ́. Fola story na stale one. Tell us something new. Olórí olórí pàjẹ́ irun wèrè làláwùjẹ. Nǹkan tẹ̀yìn ṣe fún màmá yìí ò dáa. Mọ̀mọ́ is looking. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ̀mọ́ ti fẹnu kọ. That's one thing mo fẹ́ kẹ́ ẹ understand. Mọ̀mọ́ ti fẹnu kọ. Eh? Ọ̀nà wa sì jìn. Kí ló dé? Reason wọ́n sọ pé mọ̀mọ́ ti fẹnu kọ ni pé àwọn ló sọ pé wọ́n ti da update fáwọn. Àwọn ló sọ pé wọ́n da update Dorcas fáwọn. Àwọn èèyàn ti fọ́ rẹ́kẹrẹ́kẹ́ ò ká má parọ́ pé ah, mọ̀mọ́ ti ní àṣírí Dorcas lọ́wọ́. Mọ̀mọ́ ti ṣe kinní kan fún Dorcas. Dorcas, àṣírí ẹ̀ ti tú. Mọ̀mọ́ is going to ṣe kinní, she is going to finish you. But let me now tell you something. Mọ̀mọ́ doesn't have anything. Mọ̀mọ́ fẹ́ lo eco fún wa ni. But ìgbà tí mọ̀mọ́ rí pé eco yẹn ò work, kí ni mọ̀mọ́ ṣe? Mọ̀mọ́ back down. Mọ̀mọ́ is now looking for ẹ bí a kì í sọ̀rọ̀ Fọlá, bóyá kì í sọ̀rọ̀ eléyìí, bóyá kì í sọ̀rọ̀ tìyẹn. But wọ́n ti rí pé ó ti cast, kò sí anybody tó rán anybody ń ṣẹ́ mọ́ sí. If you know you get something, bring it. Kí ló fi ń ṣèyàn? Bring it. Ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Aṣẹ́wó Plug said, olórí burúkú ọmọ, olóburúkú, ah, ọmọ Adé ìbànújẹ́ Adé ẹ̀gùn. Did you think the Malus will not have used your wife and daughter's picture during your saga with them? If they have those pictures, now your wife and daughter's pictures are flying everywhere on social media to prove loyalty to a deranged, sadistic old hag who does everything to hide and protect her own kids. Ṣé rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin mọ̀mọ́ àti Dorcas, kò sí nǹkan kan tó fi kan Adé Adédèjì. Bọ̀ ń fẹ́ ṣe bíi pé ah, loyalty, ẹ má worry mama, we dey for you. Torí ẹ̀ ló ṣe ń forí gbọ́wọ́ gba igi gbígbóná sìn báyìí o. So why do you think the olórí burúkú ọlọ́jà ikú agbọmọpa sign out of her saga with Adebimpe Aláṣàdúrà? She couldn't stand Adebimpe's attack and curses on Tina. All your family pictures are available, including all the arúgbó and in-laws. Yay! Ah, Odo Nation, mo gbé fún yín.
A tẹ̀ sì ń sọ̀rọ̀ pé ọmọ ẹ̀ tó sì gbé jáde àtìyàwó ẹ̀. Àwọn eléyìí tún gbóná. Wọ́n ní gbogbo àwọn àna ẹ̀ náà àtàrúgbó àtomidan. Adédèjì wá sọ pé òun sick, kó òun ní sick ìgbà tó bá gbọ́rù nǹkan báyìí. Wọ́n ní all your family pictures, including the arúgbós and the in-laws. You, Adéẹ̀gùn, Adé Ìbànújẹ́, want this saga. I hope Esa, hey, come on. Esa Fúnni ní doggy is not doing camera down with you because Ashipa no do reach your orí burúkú before this Ìyá Àjàràbùkà disclaim him that is not giving him peace. Exactly. Ṣẹ́rí, one thing about these people is that they always want to prove that ah, àwọn ló dáa jù. Àmọ́ mọ́ ò dẹ̀ ràn yín. Mọ̀mọ́ is loyal to herself. Kó fi gbogbo ayé ṣe fún mọ̀mọ́, mọ̀mọ́ ò rán yẹ ẹ̀. Kó fi gbogbo nǹkan tó ní kó fi ṣe fún mọ̀mọ́, mọ̀mọ́ ò rán ẹ̀. You are just irinṣẹ́ àlò àlòpatì, àbí àlẹ́ ṣe máa ń sọ fún mọ̀mọ́. Irinṣẹ́ ló jẹ́. Tó bá ti lò ẹ́ tán, wọ́n máa toss ẹ̀ away next. Ṣé o rí bó ṣe kó picture ọmọ àtìyàwó ẹ̀ jáde? Àwa tẹ̀rọ pé bẹ̀yẹn ló máa tọ́ sí tó sọ pé ó sick. Of course, nǹkan máa ṣe ẹ́ náà, nǹkan gbọ́dọ̀ ṣe ẹ́ náà. Ṣé wọn kò easy fún ẹ láti post ti gbé body àti gbogbo nǹkan tí gbé body àti immigration status ẹ̀ tó ń sọ pé ó máa lu gbé body ibikíbi tó bá ka mọ́? Wo, àwọn family ẹ̀ máa sáré. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe. Two fight ni, àwọn family ẹ̀ máa sáré. Sórí ibi tèmi tẹ̀ ti dúró díẹ̀, ibi tó sọ pé ó fẹ́ máa lu gbé body ọmọ, tó sọ pé ibi tó bá ka mọ́ wà máa nà kiri ni, ibẹ̀ yẹn lèmi tẹ̀ ti dúró. Èmi ò tẹ̀ bẹ́ẹ̀ ṣe à ń kó picture ọmọ rẹ, kí ló kàn mí pẹ̀lú gbogbo ìyẹn? Gangan lèmi bẹ́ẹ̀ dúró dè. Ìyẹn gangan mò ń bẹ́ẹ̀ dúró dè. Ìyẹn mò ń bẹ́ẹ̀ ṣọ́. Tó sọ pé ibi tó bá ká gbé body mọ̀ wà máa nà ni. Ṣe bó fẹ́ ṣe fracas? Nǹkan tó ń pè fracas ni wàá sọ tẹnu ẹ. Ṣòwò pé ẹnu tiẹ̀ ló wú tó wúwo, ahọ́n ẹ̀ tilẹ̀ mọ́lẹ̀, kò ṣeé gbé fún ẹ. Ẹnu tiẹ̀ ni ò lè sọ̀rọ̀. Ìyá àjàràbùkà ò dẹ̀ rán iṣẹ́ kó máa forí gbẹgba bó ṣe ń gbẹgba yẹn, kò rán iṣẹ́. She doesn't send you. Kán kó ilé ayé ọmọ ẹ jáde, kán kó gbogbo àwọn family ẹ jáde, wọ́n rán iṣẹ́. Ìwọ ló lọ, ìwọ nìkan kọ́ ló wà nù ewé. Àwọn tó kù, they respected themselves. Ìwọ nìkan ló fẹ́ ṣe pé wúgàgà wúgàgà. You think you can do and you don't want to. Eh, ní kíni bá ń gbọ́ pé aloe vera for aloe vera, igi ewédú for igi ewédú. Wàá wo, wàá sáré, wàá gbé body. Wọ́n pèèyàn gbé body, ò mọ nǹkan tó mi. Ìyá ẹ̀ máa gbé body. Wọ́n wá bẹ̀rẹ̀ lórí social media. I'm just telling you, I'm just shaking it. I'm just telling you, you should know that there are some things tó jẹ́ pé o gbọ́dọ̀ máa wá calm down. Ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ kò kàn ẹ́. Ìwọ ló gba gbogbo ẹ̀ sórí kọ̀ọ̀kan wọn bíi pé ah, na you o, na you kékeré o fẹ́ wà lórí àṣẹ Esabod. O mọ̀ pé Esabod ti ẹ̀ fi ẹ́ play game. Wo, tó bá ti bẹ́ẹ̀ kó táwọn iná ẹ̀ wá, ara ẹ̀ máa balẹ̀, ìwọ gan máa sá kúrò mẹ́. Wàá sọ pé ò ṣe fracas. Ẹ̀yin èèyàn mi, ẹ wò, Ọlọ́run jẹ́ ká rojọ́ kú. Update sì pọ̀ o. A máa máa ṣe díẹ̀ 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 ni. Kó má lọ sórí eyín. Kò jẹ́ bó ṣe jẹ́, ajá máa lọ. This is over 2 hours. Yes, I may come back again to come and do another one. God bless you. Ẹ bá wa share video wa o. Have a wonderful day. Bye.